Mí òun mo ṣe kọ́kọ́ lọ lé ẹni ṣoore fún mi.
Ẹ ní wọ́n ti wá pè mí sí, wọ́n ti send message láwọn dúró dè yín.
Wọ́n wá láwọn ń dúró dé.
Wọ́n láwọn dúró dè yín o.
Ok, ṣọ́ máa fún mi lówó? Àǹtí yín tó ti ẹ̀ pè ń jẹ́ yẹn, àǹtí yóò fún mi lówó láti jẹ.
Wọ́n wà lórí ẹ má wọrí, wọ́n máa send owó sí i. Ebi mo ẹ jẹ gbèsè sórí MoMo.
Ẹnì èjì àwọn pé lẹ́ẹ̀kan tẹ̀ ń sọ̀rọ̀, ẹnìkan bẹ lára àwọn fáǹsì wa, wọ́n ní kí n bá ṣe kínní ẹni coded.
Irọ́, mi ìjẹ́rí. Yes sir.
Wọ́n ní tàjà àdùfẹ́ sọ lẹ́ẹ̀kan òye àwọn pé wọ́n náà fẹ́ dúpẹ́ kan, wọ́n láwọn ṣe iṣẹ́ kan lọ́wọ́ táìmù yẹn. Ẹ wàá gbádùn gbogbo tá a sọ kí ẹ wà ara rẹ kílẹ̀ jù lẹ̀
Ah,
Kó má jábọ́ ni.
kó o ṣàwọn ní jábọ́ gbé kínní, ṣé èmi náà tó jẹ́ alápàdúpẹ́ ni?
Kó má jò.
So ó yẹ bọ́ bọ́rọ̀ bàjẹ́ àdùfẹ́.
wọ́n wá láwọn ò gbọ́ gbogbo nǹkan tí mo sọ. Ah, màá tún sọ.
Mo ní gbogbo èèyàn gbọ́ ọ̀rọ̀ tá a sọ simple pàǹtí àdùfẹ́ kan. Àwọn kan sọ lásọ kó jẹ lásán ni pé ọ̀rọ̀ tó wà nílé ò ṣe nǹkan tí ó jẹ́ nǹkan tó serious.
Àwọn láwọn ò gbọ́, màá tún sọ. Ẹ wò ó, wọ́n ní yiniyini,
Wọ́n náà sáré tán sọ̀rọ̀ òwúrọ̀ tó ń dè yìí.
Ẹ jẹ́ ń dé, mo kàn dé ní pé kó má wọ̀ bẹ̀ ni.
wọ́n ní yiniyini kẹ́ni kó lè ṣe mí, ìlú kan ló sọ bẹ́ẹ̀ gbẹ̀gbẹ́ ẹni kó lè ṣe mí.
Ṣé ẹ mọ̀ tó sọ bẹ́ẹ̀?
Wọ́n wá ní ká dúpẹ́,
Ẹnìkan wọ́n lè dàbí bẹ̀ǹbẹ̀lẹ̀ òsì.
wọ́n wá ní ká dúpẹ́ orí àná ká lè rí mi gbà mọ́. Ah, Babs, mo sọ lẹ́ẹ̀kan, màá tún sọ bí mo ṣe sọ. Mo ní mo fẹ́ kọ́kọ́ ṣe àdúrà irú oore tí mo rí tí mi ò rí rí,
Oore vù tí ò lọ vù.
Tí ò lọ fù.
tí oore vù tí ò lọ vù, oore òjijì, irú oore tó máa ń wá sí QH Radio, irú oore yẹn mo rí, mi ì rí rí. Mo ní látọjọ́ tí wọ́n ti bí mi, mi ìrẹ́yàn tó dáṣì mi ní 50,000 rí.
Ẹ̀rù wá bà mí nígbà tí ọ̀rọ̀ tó jẹ́ sọ yẹn.
Alájì, mi ìparọ́ o, belaili ezin mi rí.
Ṣé kó possible?
Ó wà bẹ́ẹ̀ Aláàjì.
Kódà lẹ́yìn kan máa ní kí mo mi ìrẹ́ni tó dáṣì mi ní 50,000 rí. Wàláì, owó téèyàn dáṣì mi tó pọ̀ jù láyé mi ní 20,000. Gbogbo nǹkan tí máa ń ṣe, tí máa ń ṣe, mo máa ń fi owó mi ṣe ni.
Ẹ wá sọ fún mi ni. Ẹ bá ti sọ fún mi, owó lẹ́wà ńlẹ̀.
Kò tí ì pẹ́ jù jíjẹ bàbá.
Ah, àtàpàkùn la fi ń júwe ọ̀kan dey play.
Aláàjì ó ti pẹ́. Ẹ òun náà ni.
Owó tí èèyàn fún mi jù 20,000 ni. Mo wá rí oore kan lóru èní, oore yẹn jọ mí lójú, ó ṣẹ̀rù bà mí. Òun ni mo ṣe máa kọ́kọ́ ṣe àdúrà yẹn pé irú oore tí mo rí gbà lóru mọ́jú èní, Ọlọ́run á bá mi ṣe fún ẹnìkan ọ̀kan tó ń gbọ́ wa lónìí
Àmì
Àmì o.
jù bẹ́ẹ̀ lọ nílọ́po ìlọ́po.
o, àmì àmì àmì.
Mo ṣàlàyé ọ̀rọ̀ kan fún Aláàjì ní bí ẹnujọ́ mélòó kan sẹ́yìn. Mo ní Aláàjì, mo ní ilé tí mò ń gbé yẹn, mo ní ilé yẹn owó yẹn ti pọ̀ jù, torí lóṣooṣù ní ẹ̀yin náà mọ̀rọ̀ Ghana ká tó lè rí ilé ọlọ́dọọdún gbéyàn ní 1.5 million Nigeria money lọ́wọ́, ò lè gbalé.
Bẹ́ẹ̀ni.
Ẹ bá tiẹ̀ gbọ́n tẹ́ sọ, wọn yóò rò pé bóyá four bedroom lẹ́ sọ.
Ah, a room self ní yàrá kan àti tọ́lẹ̀tì àti kitchen, 1.5 million ò lè gbalé ní Ghana.
Yàrá kan náà sọ pé téèyàn bá ní 1.5 million, yàrá kan péré.
1.5 million Nigeria money ò lè gbalé. Nígbà tí mi dẹ̀ tí nírú owó yẹn, nígbà tí mo ṣẹ̀ṣẹ̀ dé, ilé olóṣooṣù ni mò ń gbé. Mo wá sọ fún Aláàjì, mo ní Aláàjì, ilé olóṣooṣù yẹn fẹ́ pa mí. Olóṣooṣù tá à ń sọ̀rọ̀ èyí náà, 150,000 ní lóṣù o, 150,000.
Síbẹ̀síbẹ̀ lóṣù náà o,
Lóṣù ni o.
Ṣáà pé yẹn gan ti wọ́n lọ bí 3 million lóṣù,
150,000, 150.
150 lọ́dún, 150,000 ní lóṣù, 150,000 lóṣù.
Lọ́dún.
Nǹkan kan náà ló kú sí. Àbọ̀ dàbí 150 lóṣù.
Bẹ́ẹ̀ ni, irọ́ o.
Irọ́, 150,000 lóṣù.
Ìyẹn tó ju bẹ́ẹ̀ lọ.
Times 12.
Ìyẹn tó jẹ́ bí 1.8, bí 1.8 million yẹn.
Times 12 ẹ̀ mọye tó jẹ́ ni ah ló jẹ́, but tẹ́bẹ́ yẹn bá ṣe fẹ́ gbọ́ lọ́dún, téèyàn bá ṣe rí 1.5, 1.3, èèyàn sì máa gbà á.
Wọ́n ti mú wálẹ̀ díẹ̀ ẹ̀hẹ́n.
So ẹ dẹ̀ mọ̀ pé ọlọ́dún téèyàn bá ti sanwó ọdún, èèyàn ti mọ̀ pé èèyàn ti san tún dé èèyàn ọdún kan, kéèyàn tún tó san mí, èèyàn sì ẹ̀ṣin sí mi oṣù 6 kó tún tó máa sáré wówó mi.
Ok, bẹ́ẹ̀ ni, kó tó máa sáré mi.
Ṣùgbọ́n olóṣooṣù tó bá ti san báyìí vú, oṣù ti parí kó tó mọ̀.
Màlẹ́kà dẹ̀kẹ̀rẹ̀ bí gbàdé pé àwọn màlẹ́kà yẹn wọ́n kó magnet sọ́wọ́ ni.
Wàláì, àwọn landlord Ghana, àwọn ọ̀dẹ́ ń fi owó wọn báyàn ṣeré.
Níbo?
Kódà bó jẹ́ bó wù ẹ́ lé ọjọ́ kan, wọ́n á lé ẹ síta. Mo wá rò títí tí mo ní Aláàjì, mo ní ohun mi kì í gbalé mi. Aláàjì ní ilé kan ló wà lẹ́ ẹ̀ máa bọ̀. Mo ní Aláàjì, ẹ̀ ní bínú ni, èmi ò lè gbé mi ládùúgbò yín. Wọ́n ní kí ló dé? Mo ní à mi ẹ má worry, ẹ jẹ́ kí n rọra wà mí tí because ibẹ̀ náà ni ó tún jẹ́ pé bóyá tí má fẹ́ ráwọn èèyàn mi, ó yá láti tún sáré rí.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
So nǹkan tó jẹ́ kí n wò pé kí n wà bẹ́ẹ̀, mo dẹ̀ ṣàlàyé fún un. Mo ní Aláàjì, mo ní bò owó tó wà lọ́wọ́ mi ò tó nǹkan kan. Mo ní mi ìdẹ̀lẹ́ni tí mo lè pè yín náà ni màá sunkún sí lọ́rùn. Aláàjì ni àá lóòótọ́ mo mọ̀ wípé wọ́n ń fèsì challenge kan lọ́wọ́ tó ń ná owó ribiribi lọ́wọ́, kò yẹ kí n béèrè lọ́wọ́ wọn at this moment. Bọ̀ ńgbà tí mi rẹ́ni tí mo lè kọlù, ṣebí ọ̀gá èèyàn náà lèèyàn máa sọ ẹ̀hónú èèyàn fún. Bóyá jẹ́ pé táwọn náà bá rí nǹkan kan, àwa náà máa ń sọ fún, bó tẹ̀ jẹ́ pé àwọn ò ń gbowó lẹ̀, àmọ́ wọn láṣìírí, torí mo sọ lórí ètò lánàá, mo sọ lánàá, mo sọ fáwọn èèyàn, mo ní ẹ rọra máa fi inú wọn mọṣẹ́ àbí fi inú wọn ọ̀rẹ́ àbẹ́ bí àbára.
Àbí?
Because èèyàn lè máa wò pé bínú òun ṣe rí lòun ṣe ń ṣe, ó máa ń kó báyọ̀ ń gbà mí. Ó ń ṣe gbogbo èèyàn lèèyàn lè finú hàn. Báwọn ṣe máa ń sọ gbogbo nǹkan wọn fún wa, lèmi náà ṣe rò pé ta ni mo lè sọ fún. Bá lọ bá ọ̀gá talẹ̀talẹ̀ ń sìn, wọ́n lè náwó lẹ̀ táwọn gbà báwọn ṣe ń bọ̀.
Ó ti tán, àwọn ti ná tàbí kan ló lè wọ́n lè ló lè gbà lọ
Ó dà sómi, ó tiẹ̀ dà, wọ́n lè ná dà sómi.
Tí ẹ̀dá omi
àwọn.
Wọ́n lè ní Biden já wọn lówó.
àwọn ọmọ onílẹ̀ wà láwọn pọ̀.
Mo wá rò pé kí ni mo lè ṣe. Mo ṣáà bá Alhaji sọ, to cut the short story short, long story short, kí n gé kúkúrú.
Ètò long long
Mo ṣáà sọ fún Alhaji, Alhaji ní, "Ah, ẹ má worry, àwọn máa wá nǹkan táwọn máa ṣe sí i." Ṣùgbọ́n mi expect ẹ̀ lóru ẹ̀ ní pé bóyá irú àkókò yìí. Mo sì ń wò pé bóyá bí oṣù mélòó kan sẹ́yìn, torí nǹkan táwọn fúnra wọn tó ń dojúkọ lọ́wọ́. Ṣùgbọ́n lóru ẹ̀ ní Alhaji ṣe mí lóore kan, ó surprise mi, ó yà mí lẹ́nu. Mo àní mi ò rí, mo ti sùn. Àbúrò mi ló jí mi, "Àǹtí mi, àǹtí mi, ẹ dìde, ó mà dàbí pé Alhaji ṣe mistake ṣòwò sí yín." Mo ní, "Alhaji ṣe mistake ṣòwò sí mi bíi ti báwo?" Ó ní Alhaji ṣòwò kan sí yín, mi dẹ̀ expect owó kankan lọ́wọ́ wọn. Ah, mo ní, ó ní owó ìtìjọ owó ewì lọ, ṣé kò ń ṣe pé owó ewì làlájì send sí yín? Ṣùgbọ́n owó yìí ó dàpọ̀ Alhaji ṣe mistake. Mo ní ṣe mistake bíi ti báwo? Tí máa wò ó lóòótọ́, DJ Babs,
mistake.
Lọ́ba
àyà mi ṣe gbì.
Ẹ bá ń dá owó yẹn.
lọ́ba jọ ọba.
Ṣe rí oorun tí mi rí sùn láti bí ọjọ́ 4, ọjọ́ 5, Aláàjì, mo mọ níwọ̀nba ìṣẹ́jú díẹ̀ tó kù tílẹ̀ máa fi mọ́ yẹn, mo máa sun oorun àlàáfíà kan òun. Ah, inú mi dùn. Owó ribiribi náà gbé fún mi, kò ń ṣe change o, kò kí ń ṣe change o, owó gidi, owó tó ń dẹ́rù bó òṣì, owó òvù tí ò ní lọ vù.
Owó owó
Ah, Aláàjì, mo dúpẹ́ lọ́wọ́ yín. Lágbára Ọlọ́run, ibikíbi tẹ́ ẹ ti mú owó yẹn, ẹ ní fi ìtókùn wà ìsan mọ́, ẹ ní fi wo taya, ẹ ní fi wo ti ara yín náà, ẹ wá ní dẹrù àrùká o, àwa ní gbé yín sórí gbábà ìka máa ní kọ́ dáwọ́ àbúrú fún yín lágbára Ọlọ́run.
Àmín, àmín o, àmín, àmín, àmín,
Ibi tẹ́ ẹ wá ti mú owó àgbà náà ní wọbẹ̀ o. Tábọ̀ wá rí gbogbo ẹnikẹ́ni èèyàn kéèyàn tábí nínú obìnrin àbí tí a fi abẹ gbé jáde, èyí tó sọ wípé ìdùnnú yín òun fẹ́ kó di ìbànújẹ́, àti ilé àtọ̀nà ẹ̀, Ọlọ́run á bá mi bà wọ́n nínú jẹ́.
àmín o, àmín o,
Tó bá sá kàbàkàbà báyìí lọ́nà 7, Ọlọ́run á bá mi bà wọ́n nínú jẹ́ lọ́nà 14 lágbára Ọlọ́run.
àmín o, àmín,
Gbogbo bẹ́ ṣe múnú wa dùn, Ọlọ́run á múnú yín dùn jù báyìí lọ.
àmín,
Gbogbo bẹ́ ṣe ń jẹ́ kí ara wáyá tẹ̀ ń fún wa ní ìfọ̀kànbalẹ̀, Ọlọ́run á tún fi yín lọ́kàn balẹ̀ jù báyìí lọ.
àmín o,
Ilé àkọ́gbé, ilé àgbẹ̀rìn nílọ́po ìlọ́po ìlọ́po, Ọlọ́run á bá mi jogún ẹ̀ fún yẹn.
àmín o.
Ṣé adúpẹ́ o.
Tó
Mo wá fẹ́ kí gbogbo àwọn fans wa tó bá ti ń pè wọlé, alájẹ ẹ̀ ní bínú nítorí ẹ̀ kì í fẹ́ gbogbo nǹkan báyìí. Àní mi ì lè pa alájì lóru yẹn, because tó bá pè wọ́n, alájì ò ní gbé kọ́ ló. Ìgbà míì gan ẹ̀ nìkan tó wà important ẹ fẹ́ bá alájì sọ, ṣùgbọ́n alájì àwò pé torí pé àwọn ti fún yín lówó yẹn, kẹ́ má dúpẹ́ lọ́wọ́ àwọn, wọn ò ní gbé kọ́ yín, wọn ò ní gbé kọ́ yín. Torí ẹ̀ tí máa bá ti fún mi kọ́ bá mi lè pè wọ́n lóru yẹn. Ṣùgbọ́n gbà tí mo dé tí mo fẹ́ alájẹ, wọn ò sì jẹ́ kí n sọ ẹ ṣé yẹn délẹ̀, wọ́n jápa kúrò wájú mi ni. Òun mo fi ní, òun mo fi ní
Mo ti kọ̀yìn sí wọn wíwà tí nígbà tẹ́ máa kọ̀yìn sọ̀rọ̀ tí ò bá lówó nú.
lówó nú o.
lọ́wọ́ nú ni mo fi ní bẹ́ẹ̀ ṣe wá lérò ẹ̀ yẹn, tẹ́mi gan ò lérò ẹ̀ tẹ́ fi fún mi, màá wá kí yín lórí ètò.
Ṣe rí, in fact, DJ Babji,
Mo wá fẹ́ kí gbogbo àwọn fans wa máa bá mi kí yín tó bá ti ń pè wọlé.
Bàbá.
ẹ̀kọ́ kan ni mo fẹ́ kẹ́ jẹ́ akọ́ lára tá àǹtí Àdùfẹ́ sọ yẹn.
Ń kọ́ bàbá.
Àmúdẹ̀ ń sunkún,
Ẹ DJ Babji ọba ń sunkún, DJ ẹjọ, DJ ẹjọ.
so emotional.
Ṣé báyìí mú kiri pa? Ṣé báyìí mú tó wẹ̀lì wá?
Ṣe rí, ẹ̀kọ́ kan ni mo fẹ́ ká kọ́ lára nǹkan tá àǹtí Àdùfẹ́ sọ yẹn.
Bẹ́ẹ̀ ni Àlàjì.
Ẹ̀kọ́ tó wà ń bẹ̀ ni pé ó láwọn kankan táwa gangan go through lọ́wọ́lọ́wọ́ báyìí. Ṣe rí, nígbà kan tí mo wà rédíò Nàìjíríà, mo máa ń bá àwọn churches, máa bá wọn ṣe ìpolówó lórí rédíò. Èmi jẹ́ Muslim, church dẹ̀ ni gbogbo àwọn advert tí mo máa ṣe ń gbà yẹn, so ó jẹ́ kí n mọ àwọn verse àwọn bíbélì yẹn la fi máa ń ṣe jingle yẹn. Bàbá kan wá wà lórí òkè níjọ́ yẹn, mo lọ rí pásítọ̀ ni, ó fẹ́ fẹ́ mi lówó advert. Máa yẹn sàn pariwo, "Olúwa, mo mọ̀ nídìí fídíò CD o, fídíò CD ni mo nídìí December yìí o, fídíò CD ní." Bàbá sàn pariwo jọ́ lásán yìí. Máa kàn wá fún ọ pé, "Ẹ̀gbọ́n, ẹjọ́ èlò ní fídíò CD? Torí ariwo yín díẹ̀ ṣe rí ntẹ̀mí fẹ́, ogun tó ń gbé wá kò jẹ́ mówó rárá.
Kò jẹ́ mọ́ wọ́n.
Èló ní fídíò CD?" Tí n bá sọ̀rọ̀ yóò yé yín. Ẹ rí i pé gbogbo ọdún yẹn lọ́hùn bíi 6,500, bíi 5,000, ó 5,000 wá, ó 6,000.
Ẹ
Nígbà yẹn náà tó ṣe ọ́ di bíi 8,000. Bàbá yẹn bá ní 6,500. Ẹ wà, ẹ lọ ra fídíò CD, torí ariwo yín ń dì mí lọ́wọ́, torí tèmi gbé wá kò tiẹ̀ olówó ràn ìṣòro tòun.
Ó kọjá fídíò CD. Ọlọ́run nìkan ló lè bóun ṣe.
Ó wá bá gbọ́, ó dẹ̀ yanjú ẹ̀. Ìyẹn jẹ́ yọkan. Ẹ̀kejì, mo sọ̀rọ̀ máa nǹkan náà ní Saudi.
Bẹ́ẹ̀ni.
Ẹni tí mò ń sọ yìí, àjọ wà ní káàbà báyìí ní December ni. Ó wá ń sọ ó lọ́lọ́run òun sọ̀rọ̀ fáwọn ẹ̀gẹ́nu ọdún yìí o, bẹ́ẹ̀ tó òun ò ṣe fún ọ lọ́fẹ̀ẹ́ o, òun ṣe fún ọ kó lè wàá gbà padà lọ́dọ̀ ìwọ tó jọ́ lọ ni o.
bẹ́ẹ̀.
Ètò náà kó wá bí bóun yanjú ẹ̀. Ṣé ẹ mọ̀ pé à ń announce pé Emergency support, emergency support. Kíní yẹn ò tí ì pé bẹ́ẹ̀. Mo rí pé tígi bá rí lugi tó ké lákòókò gbé kúrò, landlord ń disturb tiwọn, wọ́n dẹ̀ need the urgent láti sáré lọ gbalé yẹn. Ṣé gẹ́tì sí? Èmi kàn lọ́kàn mi pé jẹ́ kí n bá àǹtí Àdùfẹ́ yẹn ju tọ̀dọ̀ tí wọ́n kúrò, ká mọ̀ pé tọ̀dọ̀ tí wọ́n yẹn ti settle. Bọ́ọ̀lù ṣe lò èmi fún wọn, Ọlọ́run lè padà tó lo ẹnìkan fẹ́mi náà pé Alájí èló gángan tọ̀dọ̀ tí nǹkan ṣẹ́kù náà, iye báyìí ọ̀yẹ́ mi náà tó bá yín gbé ti yín náà. Àǹtí Àdùfẹ́ náà tó wúlò fẹ́ lómii. Ṣé ẹ bílíkì tó fi máa dórí oní ₦1, tán bá fún wọn ní ₦10 tí wọ́n dẹ̀rù pé ah, tèmi náà bá tó fún yẹn ₦1 náà kìíní gan ayé ẹ̀ tó yọ.
Kódà kí n tó ṣe nǹkan kan, mo tún ẹni tó ti ń béèrè owó lọ́wọ́ mi látijọ́ yìí, mo kọ́kọ́ dá lóhùn.
Ṣé ẹ ti rí nǹkan báyìí? Ṣé ẹ ti rí nǹkan báyìí?
Bó ṣe jẹ́ change ni mo fẹ́ fún ẹni yẹn, àyè change yẹn yọ.
Ṣé ẹ ti rí nǹkan báyìí? Ó tún yọ. Ṣé ẹ ti rí nǹkan báyìí? Ok, ah, ní tí wọn náà tiẹ̀ ti ń bi mílíọ̀nù tipẹ́tipẹ́ wò gbà.
Ìgbà náà gbà tiẹ̀.
Ṣé ẹ bọ̀ náà tún lè tún padà dá sí ẹlòmíì lówó kókó?
Bẹ́ẹ̀ni.
Tó bá yẹ kí bá a ṣe ń ṣe láyé nìyẹn, kò bá dáa. Ṣùgbọ́n gbogbo ọpẹ́ yẹn pátápátá, a máa wá dá padà sọ́dọ̀ àwọn tó jẹ́ fans wa, because tẹ́nìkan bá rí wa ń sìn, ah, Aláàjì, ẹ̀yin àtọmọṣẹ́ ẹ̀yin, gbogbo ojú yín máa ń dán. Àwọn fans wa ní kẹ̀kẹ́ o. Àwa láwọn fans tó jẹ́ pé wọ́n ju fans lọ, wọ́n ti dàbí ìyá Àti bàbá fáwa.
àti bàbá.
So àwa rédíò wa, à ń rọ̀nà ẹ̀ bíi family radio ni. Tó ẹ báńtí Àdùpẹ́ ṣe dúpẹ́ lọ́wọ́ tèmi, èmi dá ọpẹ́ yẹn padà sọ́dọ̀ gbogbo ẹ̀yin fans.
Àdúpẹ́ o.
Pé tó ẹ ṣàkó àdúró tì, a sì tún fojú sọ́nà fún àdúró tì yín tó tún ju eléyìí tẹ́ ti ń ṣe lọ. Gbogbo wa á dèjọ́ pẹ́ fúnra wa. Ẹ díje bá ojú kò sí tàǹtí Àdùfẹ́ wà á délé ẹ̀ bàbá yín tí.
Ẹ ṣeun sà. Èmi ò lọ́lẹ̀ bàbá wọn, ẹni bá ṣe ní lóore.
Ẹ ti lọ sílé àwọn olórí lẹ́ẹ̀kan.
Ẹ ti lọ.
Ẹ ti ẹ̀dá dádì wọn lóhùn.
Kí tún wá Mo kàn fẹ́ ṣàánú because tí wọ́n bá wò wá wọn ní ilé wọn bá ṣe wà yẹn, ìyá lòun ò lọ́jọ́ kìíní àná tí mo lọ bẹ̀, mo mọ ohun tójú mi rí, mo mọ nǹkan tí mo gbé padà bọ̀.
Ẹ wọ́n fún yín lówó mọ́tò. Ẹ fẹsẹ̀ rìn lọ́nà.
Ah, díje bá ojú wọn dádì àwọn òsì nílé àǹtí Àdùfẹ́ dẹ̀.
Wọ́n kọ̀ wọn.
Tó ẹ Mrs Monique Akínpẹ̀lú, wọn náà kí ẹ̀yin méjèèjì o.
Ẹ ṣeun mà.
Mrs Monique Akínpẹ̀lú, wọ́n ṣe.
Ẹ ṣeun ẹ̀yin ìyá wa.
Ẹ bẹ́ẹ̀ ni, ẹ ní ìkan lára àwọn ìyá dáadáa wa, torí ìyá dáadáa ni gbogbo wọn. Tó ẹ yà àǹtí Àdùfẹ́, ẹ já lọ ní bàbá díje wa bẹ́ẹ̀ bẹ́ẹ̀ kí dáàdi yín wá surprise wọn. Ẹ̀yin ọmọ Ìjẹ̀bú, ẹ surprise àǹtí Àdùfẹ́ o.
Bí babaláwo bá jí àjùbà fún Ifá o, bó oníṣègùn bá jẹ́ àforíbalẹ̀ fọ́pẹ́lẹ́, bàwá bá wájú Olódùmarè, ìgbé Olódùmarè la kọ́kọ́ mú bọ́ọ̀nù gbàgọ́dọ̀ yóò ṣe o. Ọba mi, ọba àwọn ọba, màmá sáà dúpẹ́ tó tún kà wáyé lọ́jọ́ tí tó ní ìwọ tó pa wá mọ́, ọba mi tí inájọ́ ìsinmi tí ó ní Sátidé, bẹ́ẹ̀ ni ò ní Sunday, ọba tó jẹ́ pé kò sígbà tá a bá pè tí onígbóhùn wa, Olódùmarè là wá kí. Mọ̀rí mọ̀rí o, mọ̀rí mọ̀rí alámọ̀ tí mọ̀rí ẹ̀dẹ́yàn ọ̀yẹ̀yẹ̀ tí máa yọ ọpọlọ ẹ̀dánwò kábíyèsí Olódùmarè ọba. Mo wá fi kíkí Olódùmarè, mo fi kí gbogbo ilé pátápátá. Pààtú ti dé sórí ètò yìí, ètò wa, ètò current affairs. Ẹ wá nǹkan fi ìdílé kẹmọ bá wa lọ. Gbogbo ọmọ Ìjẹ̀bú tí bá wà ń bẹ̀ níbẹ̀, mo ní ẹ̀ máa sáfìrà. Gbogbo ọmọ adúrún mádé o, gbogbo ọmọ adúrún mádé, ilé bàbá àti yẹyẹ tó bí yín ní ọmọ ti yá Ìjẹ̀bú ọmọ láyé. Mo pẹ́ bọ́bá òun Ìjẹ̀bú àwọn ẹni ẹni wíníwíní, bọ́bá òun Ìjẹ̀bú àwọn ẹni ẹni wíníwíní, bọ́bá òun Ìjẹ̀bú ọ̀fẹ́ ni ẹ̀ tó kù sọdún alágẹ̀mọ, ẹ̀yin lọ́mọ alágẹ̀mọ bí ijó wìnìwìnì. Iṣu mẹ́fà ní iṣu Ìjẹ̀bú, èjì jíjẹ, èjì ń ta ìjẹ. Bàbá yín lóríṣà tí wọ́n fi méjì ìyókù ń bọ̀ nínú ilé àwọn bàbá ẹ̀yìn. Ọmọ adúrún mọ́dé o, ọmọ adúrún mọ́sùn pẹ̀lú ìyẹjẹ. Ìjẹ̀bú lọ́kọ́ náwó dọ́là kò ń bọ́ tó dé. Ìgbà tó yìnbọn wá náwó òun lówó òun wádìí púpọ̀ rẹpẹtẹ nínú ilé àwọn bàbá ẹ̀yìn. Ọmọ onígbò má dé máa dé, ọmọ onígbò máa wọ̀ máa wọ̀, ọmọ onígbò kan ìgbò kan tájèjò gbọ́dọ̀ wọ. Ọjọ́ àjèjì bá wọ́ gbòòrò ní òde ní ẹbọra nínú ilé àwọn bàbá tó bí yín ní ọmọ ọmọ morísun òrọ́bẹ, ọmọ mọ́rọ́bẹ orísun, ọmọ mọ́ráyẹ̀ wò orókó, ọmọ mọ́rọ́kọ̀tàn o, ọmọ mọ́rọ́kọ̀tàn lè yín ẹyẹ tí.
Ti fò lọ nínú ilé àwọn bàbá tó bí yín ní ọmọ ọmọ ẹlẹ́ni àtẹ̀ká ọmọ ẹlẹ́ni ẹ̀wẹ̀lẹ̀ lọ́ọ̀ ní mọ̀rìbà.
Kì í kò gbọ́dọ̀ jẹ́ fídíò lásán o. Ẹ má ṣe fídíò wọn lásán o.
Lọ́ọ̀ ní mọ̀rìbà lọ́dọ̀ àwọn bàbá tó bí yín ní ọmọ.
Káà bàbá yín dẹ̀ dá wọn lónìí o.
Ǹjẹ́ gbogbo ẹ̀yin ọmọ Ìjẹ̀bú o, gbogbo ọmọdúnrún mọ́dé ilé dàjì DJ Babs àtàwọn tí wọ́n ń gbà mí lọ́wọ́, mò ń retí yín o, torí pé lọ́jọ́ kìíní àná tí mo lọ lé yín, mo mọ ohun tí mo mú bọ̀ bẹ́ẹ̀ ń ẹ wá jẹ́ múre bọ̀ lọ́jọ́ tí tó ní ẹsẹ̀, mo dúpẹ́ o. Ǹjẹ́ bẹ́ẹ̀ bá wá ti fẹ́ sọjọ́ ìbí, gbogbo ẹ̀yin ọmọ Ìjẹ̀bú àtẹ̀yìn gbogbo ọmọ ìlú pátápátá, ẹ kàn sí wa nílé iṣẹ́ QS Radio. Àwọn bàbá yín kéèkìlẹ̀ bàbá àti yèyé tó bí yín ní ọmọ. Ǹjẹ́ bí wọ́n bá wá bí yín o, bí wọ́n bá wá bí yín pẹ́tà ní kéwì àdùn sí yín ní etí, bẹ́ẹ̀ mi làdùnfẹ́ o, àdùnfẹ́ alóyin lòun tí wọ́n wí, aládùnfẹ́ alóyin lòun tí wọ́n sọ ni àpọ́nbẹ́pọ̀rẹ́, arẹwà lóbìnrin, arẹwà lóbìnrin lórí ìrì ọmọ ni.
Kì í ṣe fídíò lásán.
QS Radio International Center lèmi kúkú ṣe yèyé pèdèpèdè.
Oyè tí wọ́n bí.
Ìròyìn ayọ̀ ti wọlé tó gbogbo ẹni tó ń gbèrò láti ṣèrìn àjò lọ sí Mecca àti Umrah. Ojúlówó iléeṣẹ́ amúnirìnrìn àjò Kiblatain International Travels and Tour ni ẹ máa bá lọ o. Àṣé lóòótọ́ ni wípé ẹni ó bá mọ̀nà ló yẹ ká tẹ̀lé. Iléeṣẹ́ amúnirìnrìn àjò Kiblatain ti ṣe gbáǹkọ́gbì ètò kalẹ̀ fún gbogbo ọlọ́dani, ẹbí tàbí lẹ́gbẹ́lẹ́gbẹ́, nígbà tí ẹ ó tún máa láǹfààní àti darapọ̀ mọ́ èyí yòówù nínú àgbékalẹ̀ ètò wa tí à ń pè ní executive, standard tàbí economy, pẹ̀lú ètò owó sísan ìrọ̀rùn. Kiblatain tí wọ́n máyé rọrùn fún gbogbo alálàájì tàbí ẹni tí ó ṣèrìn àjò lọ sí umrah lọ́dọọdún níbi gbígba físà ìrọ̀rùn, ilé ìgbé five star tàbí lílọ bíbọ̀ ọkọ̀ bọ̀bìnà tí ò lẹ́jà ń bá kàn nínú. Asheik Abdulfatah Raji Athakofi ni ó máa tọ́ka darí ẹ̀mí wa lọ sọ́dọ̀ Ọlọ́run Ọba Allah. Tẹ̀ bá ti wá ṣetán láti rìnrìn àjò ọdún tí a wà yìí, ẹ máa bọ̀ tààràtà wá sí iléeṣẹ́ Kiblatain International Travels and Tour. Ẹ lè kàn sí ẹ̀ka ọ́fíìsì wa tó wà ní Abuja, Canada tàbí ìlú Èkó ní nọ́mbà 2, òpópónà Òṣòdì, ládojúkọ Terminal 2, Òṣòdì ní ìlú Èkó. Ẹ pè sí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa +234 803 915 4637 tàbí +1 780 802 1142. Kiblatain International Travels and Tour, ìrìn àjò rọrùn fún gbogbo alálàájì.
Tó bí ó ṣe jẹ́ òun náà nìyẹn. Ẹ̀yin olólùfẹ́ wa, ọ̀rọ̀ tá a ti ń bá bọ̀, ẹ jẹ́ á ṣí ojú òpó lẹ̀ báyìí. Níta dẹ̀ máa ṣí ojú òpó lẹ̀ fún ẹ̀yin náà ti gbọ́ lórí ọ̀rọ̀ Very Dark Man tó jẹ́ wípé ó tún ti ju àṣírí mi síta. Nítorí dẹ̀ fi ju àṣírí yẹn síta, òun náà ni pé àwọn ìgbésẹ̀ tó ń retí níbi ọ̀rọ̀ tó gbé síta lálàkọ́kọ́, ó rí i pé kò rí bóun ṣe fẹ́. Òun náà lòun dẹ̀ mọ̀ pé àwọn alágbára kan ni wọ́n wà ń bẹ̀. Ó lóun ọ̀wá kí ẹ o, gbogbo àwọn tó láwọn fẹ́ pe òun lẹ́jọ́ tí wọ́n ti ń halẹ̀ mọ́ òun, ó lóun dúró dè wọ́n, ṣùgbọ́n tóun kàn máa ṣe ni pé òun á tún ju evidence mi. Ó tún ti wá ju evidence mi tó tún wá lágbára ju ta lákọ̀ọ́kọ́ lọ. Ìbéèrè ni wípé bí àwọn kan ṣe ń sọ pé kí ni Very Dark Man fẹ́ gbà nínú bó ṣe ń tú Bobrisky láṣìírí, bẹ́ẹ̀ làwọn kan sọ pé ìgbésẹ̀ tó gbé yẹn gan ló dáa, ìpè kí ni Bobrisky náà wúwa tó lọ kópa nínú ìwà ìbàjẹ́ sí náà kan tó wá fa bàbá Fẹ́mi Fálànà pé bàbá ṣe ẹgbẹ́ yìí lè dá irú nǹkan báyìí sílẹ̀, orúkọ yín dẹ̀ ni Bobrisky dá wa tọmọ yín. Bàbá náà dẹ̀ láwọn kọ́. Ṣáà lè sọ pé Very Dark Man jẹ̀bi bó ṣe gbé àṣírí Bobrisky? Very Dark Man kò dẹ̀ gbé àṣírí bàbá Fẹ́mi Fálànà jáde, ṣùgbọ́n Bọ́ọ̀bù ló dákọ̀ àwọn bàbá àtàwọn ọmọ tiwọn.
Bẹ́ẹ̀ ni.
Etí ó ń lọ nígboro lọ́wọ́lọ́wọ́ báyìí òun nìyẹn. A ti wá ṣe ojú òpó lẹ̀ fún gbogbo ẹ̀yin tí ẹ jẹ́ olólùfẹ́ wa. Abala yẹn náà la wáyé. A kí Mr Evangelist Stephen káàbọ̀ láti United Kingdom, ìpè ẹ káàbọ̀ sí orí ètò yìí.
Ẹ káàbọ̀, bàbá.
A ti ṣe ojú òpó lẹ̀ fún gbogbo ẹ̀yin ará ilé.
Alájì.
Ọ̀rọ̀ tá a fẹ́ dá sí, ẹ lọ́rọ̀ kan tẹ́ fẹ́ sọ.
Ẹ káwọn èèyàn tó bẹ̀rẹ̀ sí ní sáré pé torí tó bá ti bẹ̀rẹ̀ ń sìn kò ní sáyè.
Wọ́n gba ojú nìyẹn.
Ṣe rí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, ó dàbí ọ̀rọ̀ tá a gbéyẹ̀wò ní ọ̀sẹ̀ tó kọjá, ní ọjọ́ Thursday to be precise. Ó farapẹ́ra wọn tá a sọ̀rọ̀ lórí tí Yomi Fabiyi pé àwọn àṣírí tí wọ́n rí tó gbé lọ fọlọ́pàá. Èmi máa rọ
Very Dark Man.
Uncle Yomi Fabiyi kọ́kọ́ ìṣe Very Dark Man kọ́kọ́ gbàgbé nípa tọlọ́pàá.
Ok, ìṣe torí kò dúró tìyàn, ó jù síta ni.
Ó jù síta ni.
Pé tó bá tiẹ̀ gbé òun, àwọn èèyàn á mọ rísì tó fi gbé òun.
Tó bá gbé òun, tó fi gbé òun. Tó kọ́ jọ nítorí tọ́ lọ́hùn kọ́kọ́ lára ntí Very Dark Man ṣe, Because nísìnyí, pẹ̀lú fídíò tẹ́mi gan wò bí ní àárọ̀ yìí kí n tó dé studio, mo rí wípé evidence tó láwọn ti gbé fáwọn ọlọ́pàá yìí, tó láwọn ti gbé fọlọ́pàá, àwọn ọlọ́pàá máa tẹ̀ ẹ́ rí pẹ̀lú nǹkan tí mo gbọ́ pẹ̀lú àlàyé. So nísìnyí again, wọ́n ṣẹ̀ láti tún àwọn kìíní nǹkan tún lọ tún mú.
Ok, ọ̀rọ̀ tẹ́ ẹ sọ yé mi.
Kọ́ wọ́n tún máa lọ tún mú. Ká ní pé wọ́n ní copy tí wọ́n ní tí wọ́n rí tó kọ́ ṣe anything, tó bá fi léde, tó bá ní in tí mo gbé fún yín ṣó yàtọ̀ sí in tí mo gbé síta?
Àwọn á ní rárá.
So ẹgbẹ́ tó wà lọ́wọ́ yín jáde.
Torí mo ti fi sí public already.
Mo ti fi sí public already. Then àwọn èèyàn máa mọ ibi tí problem wà.
Ọ̀rọ̀ tẹ́ ẹ sọ ti yé mi.
So ó ń jọra wọn bọ̀.
Ó ń jọra wọn. Aki Mr. Shina Ọlákàbọ̀ láti Chicago, Mr. Shina Ọlá láti Chicago, ìyẹn bọ́ba jíròrò wa ní kí Tó ẹ já sí ojú òpólẹ̀ fún àwọn aráalé.
wọ́n bá jíròrò bàbá.
Ẹ lọ sà. Ah, gbógun mi wa ló kọ́kọ́ wọlé.
Gbógun mi.
Ibẹ̀ ló ń gbé, ibẹ̀ ló ń sùn.
Gbébẹ̀ nírùngbọ̀n wèrè.
Gbígbẹ́ ni dùgbọ́n wèrè.
Ẹ ṣeun.
Ẹ ṣeun bàbá.
Ẹ kú wẹ́dà lọ́dọ̀ yín, àbọ̀dọ̀ yín ò tutù báyìí.
Ẹ kò tí bẹ̀rẹ̀ sí ń tutù, a ṣì wà ní 4, kò tí àti bẹ̀rẹ̀ sí rí wípé 4 la ṣì wà.
Àdúpẹ́, àdúpẹ́. Tó ẹ bá wa dá sọ̀rọ̀ ìkẹ́ bá wa tàn mọ́lẹ̀ sísá o. Àwọn èèyàn ní Very Dark Man wọ́n lẹ́nu ẹ ti gbọ̀rọ̀ jù pé kí ló fẹ́ gé nínú bí ṣe ń ba Bobrisky lórúkọ jẹ́ gan.
Tí ẹ kọ́kọ́ bá àǹtí Àdùfẹ́ dúpẹ́ lọ́wọ́ yín. Ṣe ń ṣe yẹn ní kẹ́ máa ṣe lọ. Ẹ mọ̀ pé gbogbo a máa ń sọ, mo ní gbogbo bẹ́ẹ̀ ṣe ń ṣe ló ń dùn mọ́ mi, bí ó tiẹ̀ jẹ́ pé kò dùn mọ́ àwọn kan.
Ẹ bẹ́ẹ̀ ni, gbógun mi ti pòwe, wọ́n ní bó tiẹ̀ jẹ́ pé ó lè mọ́ dùn mọ́ àwọn kan.
Ó dùn mọ́ mi tì mí.
Ẹ ṣeun sá.
Ẹ ṣe, ẹ kú ètò. Ṣé rí tí èèyàn bá ń ṣe ibi tí àwọn èèyàn bá rò pé rere ló ń ṣe, tó bá ń gbà ládùúrà fún bọ́, iṣẹ́ ọwọ́ ẹ̀ á máa ṣépè fún. Ṣùgbọ́n èèyàn bá dẹ̀ rere tí kò wọ́n sáwọn èèyàn lójú pé rere ló ń ṣe, táwọn èèyàn rò pé bí ló ń ṣe, iṣẹ́ ọwọ́ ẹ̀yẹn náà lọ́nà kan á tún máa ṣépè fún. Ṣòye yín?
Bẹ́ẹ̀ ni.
Ṣé ẹ rí bàbá Fálànà, ọ̀rọ̀ tẹ́ ẹ sọ yẹn, mi ló sọ kéèsì.
Ok, àwọn náà sọ ń jọ yẹn pé kò sábà àwọn ènì case gan.
Bẹ́ẹ̀ni.
Òun win ní case sẹ́ ẹ, kò sí case tó win. Ó kàn jẹ́ woman right lawyer ni, àti pé nǹkan méjì ló jẹ́ kí bàbá yẹn popular. Number one, bàbá Gani Fáwẹ́hìnmí, ọmọ Oǹdó tó ti kú tó ń tẹ̀lé yẹn. Bàbá yẹn, níwájú Ọlọ́run àtẹ̀yàn, ilé ẹ̀ tó rí ní Àkúrẹ́ ní Ìjàpọ̀ Estate, ẹ̀ kàn lè gbọ́ kẹ́ sọ pé lè lọ́ọ̀yà ni àti wọn ọ̀dà ìpín àwọn ẹbí ẹ̀ kan tiẹ̀ ti ta, bóyá ó tún ní nǹkan bóyá ó lẹ́yọ̀ kan lóńdó. Báyìí àwọn yẹn gan ni real woman rights lawyer tó ń jà. Fálànà ó lo orúkọ máa yẹn, ká ní pé máa yẹn òkú ni, kò síyàn tó máa mọ Fálànà. Ẹlẹ́ẹ̀kejì tó tún fún bàbá Fálànà lórúkọ òun ní Fẹlá Aníkúlápó. Ìfẹ́ tí gbogbo ayé ní sí Fẹlá àṣemùsí àwọn popular tí gbogbo mọ̀ ọmọ pé Fẹlá onífà jàgídíjàgan ni ó máa ń bá òun náà bíi woman rights activist náà lòun. So gbogbo gbà tó bá ní case, Fálànà ló máa sábà dúró tì. Ṣé kì í gbowó lọ́wọ́ ẹ̀ ni? Ṣé case wo ló bá Fẹlá ṣe tó ṣe lọ́fẹ̀ẹ́? Ok, Fẹlá yẹn náà títí tí tó fi kú sí prison, ò rí gbà jáde. Ìwọ ọkọ ẹ̀ náà ló pe rẹ̀ ní lọ́ọ̀yà Abíọ́lá títí títí tábíọ́lá fi kú sí prison, ò rí gbà jáde. Kí làwọn sọ? Kí ló ń dùn nínú olè ẹ̀? Tọ́ba ta from 1 to 10 lọ́ọ̀yà ní Nàìjíríà bẹ́ẹ̀ yẹn, bàbá Fálànà sí ní nọ́mbà 10. Ẹ̀ gbogbo ẹ̀kẹ́ lọ wò ó, kí ló ń dùn nínú ẹ̀? Ṣé ẹ rí ó rí bí ọ̀rọ̀ tí DJ Babjé sọ lẹ́ǹkan, ọ̀rọ̀ yẹn mo ti fẹ́ sọ, wọ́n wá kàn yànnà náà díẹ̀. Ọ̀rọ̀ ẹ̀ rí bí ọba Fáráò ni. Ṣé ẹ mọ̀ pé ńgbà tó Ọlọ́run fẹ́ fi ìyà jẹ Mósè, ọmọ ẹrú, ọmọ ẹrú lásánlàsàn ní ìlú ẹ̀ ló padà bá tiẹ̀ jẹ́ tó ṣègbè sókùn pupa. Bẹ́ẹ̀ náà ni Ọlọ́run ṣe fẹ́ fi Very Dark Man sí ó tiẹ̀ Very Dark Man ẹ̀ tiẹ̀ ti stay lẹ̀, because now gbogbo èèyàn ti sọ pé kóòtù yẹn gan làwọn afẹ́ǹsì kó wá wò kọ́tà sọ. Ẹ wọ àwọn ọmọ kéékèèké wọ́n ṣe ń jáde online tó ń threaten káàkiri. Àwọn ọmọ kéékèèké, wọ́n ní kó gbìyànjú ẹ̀ tó bá ti ní lọ jólé ẹ̀, wọ́n ní kí fáṣọ ọmọ ẹgbì ẹ̀ wá, because nǹkan tí bàbá yìí sọ, ó wà obvious pé ìkànnì yìí. Fálànà wà lára àwọn tó ń ba Nàìjíríà jẹ́. Ọlọ́run ẹlẹ́dàá gbọ́. Ókè, ó sọ pé ìwọ ajá fún ẹ̀tọ́ ọmọ ènìyàn, wọ́n dẹ̀ mú nǹkan báyìí jáde pé kíní ìṣẹ̀lẹ̀ ní system wa ní Nàìjíríà, ní prison, ní EFCC, gbogbo nǹkan. Instead kó wá sọ pé Bobrisky, èsì tó yẹ kó fún nìyẹn wá o. Ibo lèmi àti ẹ ti sọ̀rọ̀? Tí ìwà àtọmọ mi bá sọ̀rọ̀ jẹ́ bá déwájú mi, ẹ ò tiẹ̀ sọ̀rọ̀ lọ bẹ̀ rárá rárá. O kàn ń sọ pé kí Very Dark Man kó lọ apologize, kó lọ tender apologize fún kíni? Ṣó ṣe é ni? Ọmọ yẹn dẹ̀ ni pé if kò sí kóòtù tó lè gbọ́ ọmọ yẹn lọ àfi tó bá kàn fẹ́ ṣòjòrò, torí nǹkan tọmọ yẹn sọ ni pé ó ní, "I don't believe that Baba Falana can do this." Ó ní, but if bóyá kò dẹ̀ gbóyìnbó, bóyá law school tó lọ ti dorí ẹ̀rù. So ẹ wo orú nǹkan bẹ́ẹ̀ yẹn. Ok, tàbá tún ní ká sọ náà, to be honest, ìwọ náà gbé case Mohbad fún náà. Ṣebí ìwọ náà wá bá pé wọ́n pa èèyàn, wọ́n ṣáà gbé case Mohbad fún ẹ pé wọ́n fraud, wọ́n gbé case Mohbad fún ẹ pé wọ́n ṣe drug, wọ́n gbé case Mohbad fún ẹ pé wọ́n transact business, wọ́n gbé case Mohbad wá bẹ́ẹ̀ pé wọ́n pa èèyàn, ta ló pa? Ibo bá dé sìn. So orí Mohbad ń bàjá lọ́nà tó pọ̀ gan, lọ́nà tó gidigidi. Gbérímọ́ kó gbàgbé, torí ó ti jẹ́ kó ba case ọmọ yẹn, òun ló bastardize case yẹn níbi tó dé yìí. Apparently orí ọmọ yẹn ń bàjá, àṣírí ẹ̀ di tú, kò sí kan tó lè fi orúkọ ẹ̀ padà mọ́. Ó sue Very Dark Man o, kò sue Very Dark Man o, a ti mọ̀ pé ara àwọn ajẹgúdú jẹrà Nàìjà náà nìyẹn, ọpọlọ ló ń lò, àṣírí ẹ̀ dẹ̀ ti tú. Aláàjì, ẹ̀jẹ̀ jẹ́ kéèyàn mi wọlé.
Ẹ ṣe gbógun mi.
Gbógun mi wá ojú òní tì yín o.
Ẹ mọ̀ pé
ẹ kú làákàyè sà.
Ẹ ṣe, ẹkú ètò sá.
Alhaji.
Ọ̀tọ̀ tó fa kíkì o. Tẹ̀bí tara tójú lùmọ̀ ó tún síyá o.
Ẹ díje wa fi ẹ sọ̀rọ̀ kan lọ.
N tí gbógun mi sọ ń sìn, ṣe mọ̀ pé mo ṣe sáré lọ check ẹ̀, lóòótọ́ ni mo sọ o.
Ok, wọ́n bẹ̀.
So ẹ yìí pé top 10 Lọ́yà.
Mrs Adéwùmí látèkìtì, ẹ káàbọ̀.
Pé tá bá ní ká check top 10 lọ́ọ̀yà ní Nàìjíríà, bàbá Fálànà síbẹ̀, òun rè wájú mi, ọwọ́ fáwọn ti béèrè o.
Ẹ káàbọ̀ sórí.
Ifá dìgúgù ni o. Wàláhì, bàbá Fálànà síbẹ̀.
Hello, sir.
Ó ga o, ẹ kú sọ́rẹ́ta o.
Bọ́ba jíròrò wa.
Bọ́ba jíròrò.
Ah, aláyè wọlé lè ní o, àwọn bó ṣe jẹ́ o, ojú máa ń dí ni o.
Ó ga, ẹ kújọ́ mẹ́ta sà.
Ẹni tá a wò pé màá sáré pé mo wọlé ni mo dúró pa ni mọ́ ó ní méjì mo tán lẹ̀.
Ó ga, ó ga.
Mo ti wò pé tí gbogbo ìbá ti tó bá ti ń láǹdì báyìí máa wọlé ni. So ó ga, ẹ jọ lórí àmì ìmọ̀kànlá chipin lórí ọ̀rọ̀ Very Dark Man àti Yomi Fabiyi, mo fẹ́ compare case méjèèjì. Tẹ́ bá wo ọ̀rọ̀ Mohbad is a national problem. Very Dark Man single-handedly ni ó ní problem yẹn bẹ̀rẹ̀. Ó easy fún Very Dark Man láti ju anything síta torí bọ́ọ̀rọ̀ ẹ̀ ṣe jẹ́, kò sí pé èèyàn kan kú bọ̀, torí pé ó ní beef pẹ̀lú Bobrisky láti lẹ̀ yẹ wọ́n pé torí Bobrisky ló kọ́ fi lọ sẹ́wọ̀n. Torí ó wà lẹ́ẹ̀dì Bobrisky gbà yẹn pé ọ̀gá ọlọ́pàá kan ń gbé súnmọ́ òun ló ṣe lọ sí ìwọ̀nba prison, so ó dín ní beef fún bọ̀. Ọ̀rọ̀ Yomi Fabiyi yìí, àmọ́ nǹkan tó wà lọ́wọ́ ẹ̀ tó bá lọ jù síta, ó lè lọ cause national problem fẹ́ kó nǹkan lè wọ Nàìjíríà mọ́, torí ó lè ní classify information ló wà lọ́wọ́ ẹ̀. So àkọlé ní kó ju nǹkan síta bẹ́ẹ̀ yẹn. Then irú tó wà lọ́wọ́ ẹ̀ yẹn, ó lè wúlò tó máa padà lọ sí criminal court, because wọ́n ti sí social media sí ẹ ò gbé Nàìjíríà, wọ́n kàn máa dánwò bo ni. Tó bá lọ sí social media, kò ní níyì mọ́. So that is why tó ṣe ní èmi rò pé kó ní sùúrù, tó bá lọ ju kílíà síta, kò ní níyì mọ́, because àwọn orúkọ tó wà, àwọn orúkọ tẹ̀ tó wà ń bẹ̀ o, àwọn orúkọ tẹ̀ tó wà ń bẹ̀, olúmọ̀ kan tó rí tó fi sá lọ, tó fi tó ń lé kiri o. So nígbà ọ̀rọ̀ pé bóyá ká ní sùúrù, pé ká má ti ìdè kó ká má lọ push ẹ̀, kó má lọ ju kílíà síta.
Ok.
Ó yẹ kó tó máa dé ká wí ní
À ń pé gbọ́n náà ni, à ń pé gbọ́n náà ni idea ti yín nìyẹn. Mo là ń pé gbọ́n ni àìpé gọ̀, idea tẹ́yìn fún wa náà nìyẹn.
Bẹ́ẹ̀ ni, ẹnu ni mo sọ ẹgbẹ́ suggestion náà ní iṣẹ́ mọ́.
Bẹ́ẹ̀ni.
Olùgbàwọn èèyàn ń tara pé evidence kó gbé síta, kó gbé síta. Ọ̀rọ̀ Very Dark Man àti tiẹ̀ yàtọ̀ síra wọn.
Bẹ́ẹ̀ni.
Very Dark Man, because Bobrisky
Àwọn tó pàdùfẹ́ ti dé bá wa àrógùn báyìí.
Ẹ ṣé gan sir.
Kọ́lọ́n kó ṣàánú fún wa.
Ẹ ṣé gan ni. Bọ́ba jíròrò Bá ọba jíròrò.
Ẹ ṣé gan ni sir.
Aláàjì, máa pè yín o.
Ó dà sà.
Mo tẹ́ láti rí ti yín, mo rò pé busy.
Ó dà sà.
Ó dà.
Ẹ ṣeun sà.
Yes, sir.
Ètò alálùbárí.
Ẹ jẹ́ ká appreciate Bọ́ba jíròrò láti
A dúpẹ́ lọ́wọ́ bàbá.
Ẹ jẹ́ ìwò náà, ibo ni Bọ́ba jíròrò ti pè sí náà? Láti yọ̀rọ̀ pé Chicago ni. Chicago Mr.
Ìlú wa yẹn náà ni ìlú wa yẹn.
Shinola láti Chicago.
Ìlú wa yẹn náà, Chicago, ẹ̀gbọ́n ni.
Níbo ni ìlú wọn?
Ọlọ́run ṣe téèyàn kan bá Alájì, téèyàn kan bá tẹnu yánmọ̀yánmọ́ mi, àápá àtútù pa ni.
Màá tún jí.
Mbirọ́.
Oh, Apá kí ni?
Àpájúwà.
Ẹ bá a pa DJ Babji.
Níbo? Èmi ò lápàjì o.
Ṣé ẹ pàtí àdùfẹ́ jí tiwọn?
Èmi ò lápàjì o.
Ẹ bá wa, ẹ̀yin máa jí after 3 days bíi ti Jésù.
Irọ́, èmi ò fẹ́ competition bíi Jésù, àwọn ò ṣe competition bíi Jésù.
Hello ma.
Hello sir, ẹ kọ́lẹ̀ sá o, ẹ kú ètò.
Mọ́mí wa, ẹ̀ mà káàbọ̀ sórí ètò. Amẹ́ríkà méjì, Amẹ́ríkà méjì ló wọlé, UK àbí UK lẹ́yìn wà bí?
Bẹ́ẹ̀ ni sà.
Ẹ káàbọ̀ sórí ètò mà.
Ẹ káàbọ̀ mà.
Ọ̀rọ̀ Bobrisky àti Very Dark Man pẹ̀lú ti Bàbá Fẹ́mi Fálànà tí wọ́n drag wọnú ẹ̀, òun là ń gbé yẹ̀wò mà.
Ṣe rí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, kò le rárá, because tá a bá fojú inú wò ó, ẹ wo ikú Mohbad, ọmọ kékeré, ọmọ kékeré tó ṣe bí àgbà, tó lómi àánú lójú, tó kó ẹgbẹ̀lẹ́gbẹ̀ àwọn èèyàn mọ́ra, tó ń bọ́ wọn. Ẹ wá imagine kọ́mọ yẹn máa bá bẹ́ẹ̀ lọ dé títí tó fi máa dàgbà. Ẹ wo àwọn tó máa ti ara ẹ̀ là, tó máa ti ara ẹ̀
Ah, ó máa kọ̀. Ó máa kọ̀.
Ó máa pọ̀ bàbá.
Wọ́n kàn ṣe ọmọ yẹn lórí. Wọ́n wá gbé ọ̀rọ̀, wọ́n wá gbé bá bàbá. Kí ló yẹ kí bàbá ṣe gẹ́gẹ́ bí
Ìyẹn Bàbá Fẹ́mi Fálànà.
Bàbá Fẹ́mi Fálànà, bẹ́ẹ̀ ni. Ẹ má bínú sà. Ó yẹ kó fojú wò ńgbà tó wò sàkún ọ̀rọ̀ yẹn. Rárá, ó tún wá bù ṣe gàdà. Wọ́n ní àwọn ti jáwọ́ o. Àṣé lára àwọn tó wà nínú chamber wọn náà tó wá fi represent ẹjọ́ yẹn.
Ok.
Ṣé ẹ rí nǹkan tẹ́mi kàn rí ni pé mo fẹ́ lọ nínú ìwé Oníwàásù.
Ajáde, ẹ bá gbé àga ẹ̀gbọ́n síbí, ẹ jẹ́ mọ́ wọn lápò tó mi ń bì.
À ń gbọ́ yín, màmá.
À ń gbádùn yín mà.
Nínú ohun gbogbo, ó ní nínú ohun gbogbo ká bẹ̀rù Ọlọ́run, ká pa òfin ẹ̀ mọ́.
Àbò kíkì.
Wọ́n nílé oníwàásù jìnnà.
À ń gbọ́ yín mà o.
À ń gbọ́ yín, mọ́mì.
A wà pẹ̀lú yín o.
Nínú ìwé Oníwàásù orí 12 ẹsẹ̀ 13 àti 14, ó ní nínú ohun gbogbo ọ̀rọ̀ tá a gbọ́, yálà ìwàásù láti ọ̀dọ̀ àwọn àfáà tàbọ́dọ̀ àwọn reverend tàbọ́dọ̀ àwọn pásítọ̀, ó ní tá a bá wá ti gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run àti ìwàásù yẹn, ó ní ká bẹ̀rù ọ̀rọ̀ Ọlọ́run, ká pa òfin ẹ̀ mọ́, nítorí pé Ọlọ́run á ṣe ìdájọ́ oníkálukú gbogbo ohun ìkọ̀kọ̀ àti tá a gbé gbangba ṣe, láì ṣègbè, láì ṣojúsàájú. Mo nígbàgbọ́ pé bàbá yẹn ó ń gbọ́rọ̀ Ọlọ́run. Bí ò tiẹ̀ gbọ́rọ̀ Ọlọ́run, ó yẹ kó máa wò pé ẹni tó ń wò lòun, òun ò gbọ́dọ̀ wòran. Igi rere láti inú ìṣúra rere, èso rere láti inú igi rere, èso búburú láti inú ìṣúra búburú. Ó fi hàn pé bàbá yẹn ó kàn gbé orúkọ lérí ni, bí ìgbà téèyàn ń ṣe kárí mi, which means àwọn ọmọ tó bí, ayé wọn ò dáa, ìwà wọn ò wùyàn. Ṣó yẹ kó jẹ́ wípé irú àwọn bàbá yẹn tó ń lórúkọ, ó yẹ kó jẹ́ pé irú ìwà báyẹn la máa bá lọ́wọ́ ọmọ wọn? Ọlọ́mọ wọn obìnrin kan náà ń ṣẹnu, ó ń ṣẹnu ń já wáyà. Ẹ máa wo gbogbo àwọn oníṣẹ́ ìdọ̀tí yẹn tó ń wà nípò gíga, èwo lẹ́gbọ́ orúkọ àwọn ọmọ wọn níbi gíga? Kò sí. Ipò bàbá wọn ló máa ń gùn wọ́n, ipò àwọn òbí wọn, ilé tán ti jáde ló ń gùn wọ́n, tí wọn ò dẹ̀ rí nǹkan kan gidi mú jáde ńbẹ̀. Kò sí nǹkan kan tán fẹ́ ṣe. Bobrisky, Idrisu, àbí kí náà ń porúkọ ẹ̀?
Idrisu ni.
Rí gbogbo àwọn ìwà ìdọ̀tí tóun ń hù káàkiri yẹn. Number one, ìdájọ́ tiẹ̀ náà, ó ń fi kún ìwà iṣẹ́ ìríra
Wọ́n ní Idrisu àbí kí ló kọ ẹ̀ náà.
Ọlọ́run dá ẹ lóbìnrin, lọ́dà ẹ lọ́kùnrin. Ọlọ́run dá ẹ lọ́kùnrin, ó wá sọ pé Ọlọ́run ò mọ̀ ọ́ ṣe o, obìnrin ló wù mí. Ìdájọ́ tiẹ̀ yẹn, ọwọ́ Ọlọ́run ló wà. Ṣùgbọ́n kí ni ká ti gbọ́ irú bàbá Fálànà yẹn tó tún wá ń sọ pé àwọn fẹ́ sue very dark man? Ah, ó lágbára o.
Ọ̀rọ̀ yẹn
Ó ní agbára. Kò sí òtítọ́ mọ́ ní orílẹ̀-èdè wa náà.
Ọ̀rọ̀ yẹn bá àwọn èèyàn, ó bá àwọn èèyàn lójijì.
Ó sad láti jẹ́ wípé irú bàbá yẹn la máa bá nínú irú ìwà bá yẹn tó yẹ kó pe ọmọ ẹ̀. Ẹ wo nǹkan tó ń ṣẹlẹ̀ ní Amẹ́ríkà, Joe Biden, ó ní wẹ́, ó ní olórí orílẹ̀-èdè lòun, ṣùgbọ́n náà nǹkan tó bá yẹ kán ṣe fọ́mọ, nǹkan ṣe fún un. Ṣé a lè gbọ́rú èdè báyẹn lẹ́nu àwọn ọmọ àwọn tiwa ní orílẹ̀-èdè location 419?
Ìyẹn lọ fà, ó lọ fà.
Shit hole country, shit hole country Nigeria. Ó sad o, ó wà very very sad. Ẹ wo ọmọ ọlọ́mọ, ọmọ Mohbad yẹn, ẹjọ́ yìí ó wà very very clearing.
Òtítọ́ ọbẹ̀ ti fojú hàn. Gbogbo yín, ẹ̀yin ọlọ́pàá, the gullible ones, àwọn oníjẹkújẹ, lójú kòkòrò, àwọn olè. Wọ́n wá mú ẹjọ́ yẹn, wọ́n fọwọ́ bò ó. Ẹ imagine kan máa sọ wípé àṣìṣe ti wáyé, ẹ lọ sin ọmọ yín. Really, nǹkan tó wà ńlẹ̀ ó tó pín.
Ó tó pín.
Bàbá yẹn, wọ́n nígbà tó lọ sí police station, ẹnìkan wá tún dìde. Ah, no, kán má fún wọn, kán má issue wọn ní police report. Ó Sáàdì o. Irú orílẹ̀-èdè wo la bára wa? Òtítọ́ ò nílé, irọ́ ti pọ̀ jù.
Bẹ́ẹ̀ni.
Ẹ jù bẹ́ẹ̀ lọ, ọ̀rọ̀ Very Dark Man dàbí ọ̀rọ̀ Ọlọ́run ni, ogun ayé ń pogun Ọlọ́run níjà. Gbogbo eléyìí tí wọ́n tiẹ̀ wá ṣe fún lórí ọ̀rọ̀ Mohbad yìí, bàbá Fálànà, mo mọ̀ pé òun gbọ́, tó ò bá dẹ̀ gbọ́, àwọn tó jẹ́ tiẹ̀ wọ́n ń gbọ́.
Wọ́n máa gbọ́.
Ìjà tẹ́ ẹ̀ lè win leléyìí, case tẹ́ ẹ̀ lè win ni.
Wọn ò lè win ni ẹ.
Ọlọ́run máa fojú sí gbolẹ̀.
Àmín.
Ẹ máa ṣe, ẹ tiẹ̀ ti bẹ̀rẹ̀ sí ní ṣẹ̀sìn tìran tìran, tẹbítẹbí, taratara, nítorí pé ẹ kọ̀ láti fún ọmọ yẹn ní ìdájọ́ tó yẹ.
Àmín.
Ẹ máa ṣẹ̀sìn ayé, ẹ máa ṣẹ̀sìn lọ́run, ẹ dẹ̀ jìyà láyé yìí láti ayé yìí lọ́dọ̀run.
Àmín.
Àwọn ọmọ yín náà, wọ́n máa ráre ni.
Àmín.
Gbogbo àwọn ọmọ tó ti ara yín jáde, wọ́n máa ráre ni.
Àmín.
Àmín o.
Lágbára Ọlọ́run. Ẹ má bínú pé mo lorú èdè báyẹn o.
Ẹ ṣe mọ̀. Ẹ ẹ mọ̀, ìwọ ọmọ náà lọ
Ètò lọ.
Táńṣó náà ni, táńṣó ni mọ́mì.
náà náà fa gbogbo àwọn kìnìún yẹn bẹ̀ tẹ ẹ wọ́n ti sọ yẹn náà.
Eléyìí ò pọ̀.
Ẹ jẹ́ ká rántí sọ fáwọn èèyàn pé ká má gbàgbé lọ́jọ́ Sátidé.
Bẹ́ẹ̀ni sà.
Ìgbà wo ni wọ́n sáré yẹn tán? Bí aago mélòó ni wọ́n máa sáré yẹn tán?
Bíi wọ́n ní wọ́n máa Sàtán bíi aago 2 ọ̀sán.
Lọ́sàn-án.
Bẹ́ẹ̀ ni.
Ẹ jẹ́ ká sọ fún yín pé lórí ọ̀rọ̀ Mohbad, ọ̀rọ̀ bàbá Fẹ́mi Fálànà pẹ̀lú ti Bobrisky, ẹ̀yin èèyàn, tó bá di lọ́jọ́ Sátidé, Comrade Ọmọyẹlé Sowore, a máa gbà wọ́n lálejò live
Bẹ́ẹ̀ ni. Pẹ́pẹ́yẹ máa pọn mọ́.
Pọnmọ́.
nínú studio. Comrade Ọmọyẹlé Sowore, wọ́n máa wà ní bíbá, kò ń ṣe lórí fóònù o. So
Live and direct ni bàbá.
Kẹ́ ẹ máa tẹ́tí lẹ́kọ̀ọ́ láti nǹkan bí aago 5 ìrọ̀lẹ́ Ghana time.
Ghana time.
Ghana time. Ọ̀rọ̀ máa bọ́ lọ́jọ́ Sátidé o.
Gbẹ̀gẹ́dẹ́ gbiná.
Pẹ́pẹ́yẹ máa gẹ́dẹ́gbẹ́ gẹ́dẹ́.
Àwọn èèyàn ní ipa wo ni your Comrade Ọmọyẹlé Sowore,
Gbẹ̀gẹ́dẹ́ Sowore.
Bàbá Fẹ́mi Fálànà, ìhà wo náà kọ sí ìdájọ́ ti Mohbad?
Ìhà tó kọ sí.
Ẹ má jẹ́ ká ro bá a ṣe ń rí wọn lórí íńtánẹ́ẹ̀tì.
Bẹ́ẹ̀ni.
Àjọ máa wà live nínú studio wa ń bì báyìí. So ẹ jọ̀ọ́, má gbàgbé láti nǹkan bí aago, in fact, láti bí aago 4 ìrọ̀lẹ́ sí 5 lọ́jọ́ Sátidé, a máa gba Comrade Ọmọyẹlé Sowore lálejò live ní QH Radio. Ẹ kúrọ̀lẹ́ o, àbí òkè ọ̀sán náà sì ni, 4 minutes to ìrọ̀lẹ́.
Ẹ káàsán sà.
Ẹ káàsán, ẹ káàsán, Alájà ayé kò tán ló sọ.
Ayé kò tọ́, ayé kò tọ́.
Àwa ni.
But adúpẹ́pẹ́ yín sì ń sọ bó ṣe kò tọ́ yẹn tó láti Nàìjíríà.
Bẹ́ẹ̀ ni.
Ayé kò tọ́ wa, wẹ́dà yẹn tó kù lọ́dọ̀ yín ni oyin mọ̀ tútù.
Alhaji measles ń bá mi fa níjà.
Ah!
Ah, mi zuzu kò máa ní kúre kẹ. Ọmọ olúbo ní.
Èyí wọ́n ní Jẹ̀bú ni.
Láíláí, kò lè wá láti Ìjẹ̀bú.
Ah!
Àti Kogi ló ti máa wá.
Ìjẹ̀bú ni.
Àti Kogi ni ọmọ misus yẹn.
Dey play.
Kogi ló ti wá.
Ìjẹ̀bú ọmọ aláàárẹ̀.
Ọlọ́run kú sí ọmọ kí ni?
Ẹ gbọ́dọ̀ sọ pé Ìjẹ̀bú ọmọ aláàárẹ̀.
Ọmọ aláàárẹ̀ ni.
Ọmọ aláàárẹ̀.
Ẹ Alájì, tẹ bá rántí nítorí jẹ́ ká sọ pé ọmọ aláàárẹ̀. Ẹ má bínú o, nítorí jẹ́ ká sọ pé ọmọ aláàárẹ̀ ni pé ìtẹ́ bá fẹ́ nu méjèèjì lẹ máa fọwọ́ mú.
Ẹ fẹ́ sọ di tèmi tó subscribe sí.
No, aláàárẹ̀ àwọn tó bá wùwà àárẹ̀, àmọ́ ọmọ aláàárẹ̀, ẹni tó pa yín lọ́jọ́ kìíní àná wà ń bí o.
àti Ẹ. Ah.
Ṣé ìwà rẹ̀ ẹ wá ń bọ̀ ń bọ̀.
Ẹni pa yín lọ́jọ́ kìíní àná wà ń bí o. Mo ń gbọ́ yín.
Ẹ̀yìn ayé kò tọ́, ayé kò tọ́. DJ Babjé sọ pé ẹni ó bá hùwà àárẹ̀, àwọn ò fún láàárẹ̀, ẹni ó bá hùwà gidi, àwọn ò fún. Ṣé àárẹ̀ ló wá tọ́ sáyé kò tọ́ lọ́dọ̀ yìí, DJ Babjé?
Ayé kò tó wùwà rẹ̀.
Ẹ hùwà àárẹ̀.
Òótọ́ kan sọ ni.
Torí òótọ́ tó ń sọ.
Òótọ́ kó má láàárẹ̀.
Ṣé ti rí?
Ìjẹ̀bú ọmọ aláàárẹ̀.
Àwọn ọmọ alárẹ̀ làwọn.
Aláàárẹ̀.
Alárẹ̀ làwọn, àwọn ọ̀tá wa ló làárẹ̀.
Èèyàn gidi ní ṣíṣe bàbá wọn.
Jẹ́ ti gbọ́ bàbá ẹ gbọ́.
Ayé kò tọ́, ẹ ti ra lẹ̀ fake.
Ẹ gbọ́, ṣé ní ìsìnlẹ̀ yẹn náà jẹ́yẹ̀ gidi àbí látẹ̀yìn wá?
Alátẹ̀yìnwá ni, men support men ni.
Ayé kò tọ́ ti ra lẹ̀ fake, wàláì.
Men support men.
Kò sí nǹkan tó lè fi bá mi sọ, wọ́n ti ra lẹ̀ fake.
Bẹ́ẹ̀ ni.
Tó ẹ jẹ́ àjọ gbé ọ̀rọ̀ yẹn yẹ̀ wò, ẹ jẹ́ àjọ gbé yẹ̀ wò.
So ọ̀rọ̀ tí ẹ gbé sórí program lé ní ṣẹ́rí Nàìjíríà, kò sí, mo máa ń sọ, kò sí nǹkan tí ẹ fẹ́ tí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí wá kọ̀ ṣe gbogbo ẹ̀ àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀ náà, orí Very Dark Man náà máa yí lé lórí. Ṣèbẹ́rí Fẹ́mi Kútì náà ti jáde, ó ní kí Fẹ́mi Very Dark Man má send any voice note sóhun mọ́.
Sóhun, yes.
So
Ah.
Pé kó dẹ̀ má pọ̀ òun sọ̀rọ̀ yẹn.
Ṣé bó sọ ní time kan pé òun lòun ní kó jáde kó sọ̀rọ̀?
Òun ló fún go ahead.
Wọ́n lòun ò support ẹ̀ mọ́, òun ò lè bá bàbá Fálànà jà.
Ghana lèyí wà, Nàìjíríà làwà wà, àmọ́ bí game ṣe ń play Nàìjíríà. Ah. Ṣé Fẹ́mi Kútì tó sọ tó ní Adégún tó gbà sọ pé Adégún mọ́, ṣé ojú lásán ló fi sọ ni? Ṣé churchman ló fi sọ ni? Ṣé mọ̀kọ́ tó náà ti undergo ni? Ṣé mọ̀kọ́ tó ti sọ fún lábẹ́lẹ̀ ni? Aláwọ̀ people yìí, ṣé rí dábàá kó in 100% politician Nàìjíríà látòrí head of state lórí councillor, tábà kó 100% lẹ́nu wọn, a máa rí 75% jẹ́ pé ọkùnrin sọ́kùnrin náà ń bá lò. Mo lè fọwọ́ ìsọ̀yà fún yín ni nítorí ẹ lè lóòótọ́ ọ̀rọ̀.
75 kẹ̀ àbí five?
75.
Ah.
75. Ṣẹ́rí èyí tó ní òun agbádá tó ń wọ̀ káàkiri, òun láṣọ wèrè tó ń wọ̀ kiri. Aláàjì, mò ń sọ̀tọ̀ fún yín ni o.
75.
Ìlú yìí làwọn ń gbé.
Ah.
Bẹ́ẹ̀ ni.
Tó bá fi lè tó bẹ́ẹ̀, wàhálà ti wà nìyẹn o.
Bẹ́ẹ̀ ni. Nítorí Bobrisky ṣe ń gapá.
Sólómù àti Gòmórà.
Ah.
Nítorí ẹ̀ Bobrisky ṣe ń gapá.
75
Ok, wọ́n wà ní ẹ̀yìn kọ ẹ̀mí kan.
Àti ìgbàlú gbogbo àwọn obìnrin gan tán.
Ta ni Bobrisky? Ṣé president ni? Ṣé gómìnà ni?
Ntí ọ̀já wo bí ọ̀rọ̀ kan nìyẹn dẹ́.
Ṣé mínísítà ni?
Ok.
Ṣé kò tẹ́bá, hello.
À ń gbọ́ yín, bàbá.
À ń gbọ́ yín.
Lọ sí àwọn ṣọ́ọ̀ṣì, àwọn tẹ́bá lọ sí àwọn yunifásitì, tẹ́bá lọ ṣe kwara, bẹ́ẹ̀ lọ ṣe any case study ní yunifásitì sí, ẹ̀ rí àwọn ọmọ wa obìnrin sóbìnrin, ọkùnrin sọkùnrin, ọ̀pọ̀ náà. Nígbà tí èmi wà ní school 2006, tí mo wà ní school, àìmọye gay ọkùnrin tẹ́kí tẹ́ bá rí wọn bí obìnrin náà ṣe máa ṣe, okó ló wà lábẹ́ wọn náà. So tẹ́bá lè ráwọn tó wá ń gbé wọn lálálẹ́ nínú tó wá ń gbé wọn outside campus, tó wá ń gbé wọn, kò ń ṣe àwọn student ẹgbẹ́ wọn ló ń bá wọn ṣe, àwọn bàbá olówó òta ló máa wá ń gbé wọn. So ẹ gbàgbé pé ọ̀pọ̀ àwọn olórí wọn Nàìjíríà pé wọ́n kàn wọ agbádá wèrè kiri, wọ́n wọ mọ́tò lọ́la kiri, wọ́n wà ní pọ́nkówó jẹ o. Court, nǹkan tó fi ń ṣe court nìyẹn, nǹkan tó fi ń ṣe court nìyẹn. Ok, Burna Boy, ṣé PDD, ṣé kò bá Burna Boy sùn ni? Puff Daddy tó ẹ̀ṣẹ̀ mú sí.
Bẹ́ẹ̀ni.
Burna Boy sùn, kò ń ṣàṣírí mọ́ náà. So kí ló wá sọ? Ẹ wá ní kí Bobrisky wọn máa gapá. So kí ló aṣọ àṣọ pé Fálànà gba àti ọmọ ẹ̀ wọ́n ń ṣe nǹkan tá à ń sọ yìí? Because èèyàn tó bá báyọ̀ níwá ibi tó yẹ kí wọ́n ti báyọ̀, ojú máa ń tìyàn ní náà.
Bẹ́ẹ̀ ni.
Kì í ṣe irú Fálànà yàrá àtọ̀, kì í ṣe irú Fálànà yàrá àtọ̀ ló yẹ kó máa bá lọ́rọ̀ wà yẹn. Kì í ṣe òun kò ń ṣe gbà tí èho bishop èho tó ti ń fún ìyàwó ọmọ ọjọ́ ẹ̀ lóyún. So kí la tó wá sọ?
Kò sí.
Ok, kí ló wá fẹ́ preach fún wa tàbí gbàgbọ́? So Nàìjíríà ti cast nǹkan tí Sodom and Gomorrah ṣe ní time tí wọ́n fi pa wọ́n kò tó wá tó nǹkan tí Nàìjíríà ń ṣe báyìí báyìí báyìí.
Ẹ̀dẹ̀ sọ bẹ́ẹ̀.
Nigeria is a cursed land, honestly.
Percent, 75%.
Nigeria is a cursed. Alhaji, tí bá parọ́, ẹ wá ẹ ṣe case study yín lórí ẹ, ẹ rí àwọn ministers yín, àwọn governors yín, àwọn commissioners yín, àwọn president yín, èyí tí wọ́n ń ṣe nìyẹn. Court tó ń ṣe, ọkùnrin ló ń bá lò, wọn ò bóbìnrin sùn mọ́. Àwọn tó bóbìnrin sí àwọn ní yahoo tó ń fún wọn, tó ń fún ọmọ lọ́mọ ṣògùn owó. Àwọn tó ń ṣògùn owó tó pé wọ́n fẹ́ rì ní ògùn owó wọn, àwọn ló ń bọ̀ ọmọ kéékèèké sùn sí tó fi wọ́n rì ní ògùn owó. Àwọn politicians inú coast tó wà, mercy men, àwọn ọkùnrin sọ́kùnrin ló ń bá lò. Nítorí ìpara àwọn ẹnìkan tó bá lóun kọrin sí, within short period of time, akọ̀tàrí blow wa ni ẹ̀kọ́ ìgbélé ta ilé, ó ti ra kíní, kí ló ń ṣe? Ṣé òyìn náà ló ń kọ? Connection ni. Tó bá fi lè bá ìsúnlẹ̀ ẹ̀kọ́ bá ẹ̀mọ́ tó bá gbélé fún ẹni, ó ti ní connection nìyẹn. Wọ́n tó bá ti jọ ìwọ kó mọ ní kọ̀tọ̀ sí ọ̀tá inú yàrá ìlú tó máa gbọ́, kò ní bọ́tà. So nǹkan tó ń trend nílùú yìí nìyẹn, kò háì fáwa. Àwọn tó wà ní overs ló lè máa dá sírí yẹn, àwa gbogbo ẹ̀ lámọ̀. So tí màá yẹ pé ọlá kíyèsí tó wà lẹ́sẹ̀ pé à ń pour out Àyà tó sọ gbangba inú kọ̀ yà, àyà tó sọ gbangba náà inú kọ̀ yàrá láti lè sọ.
Pour out mind.
Wọ́n tá bá la sọ gbangba àtàlà mọ̀ wú èṣù. Ṣèbí mo sọ nígbà pé màá lọ pé orin Nice, Promise and Fail, mo like orin yẹn bàjẹ́. I used to play it. Wọ́n ti wá láti wá wọ̀ mí pé ṣé èmi nìkan ní ọmọ Nàìjíríà tí nǹkan lè fún ni? Why should I be playing this music always? Àyè tá a sọ yìí, sáwọn tá a sọ yìí, street wa kan náà lájọ ń gbé. Ta ló mọ̀ bí àdó ẹ̀yìn ìránṣẹ́ ti wá lórí pé mo ra orin, mo ń play ẹnu nínú deck tí mo rà fún ara mi nulẹ̀, ó tún jọ́ràn. So ẹ wo Fálànà, fún gbogbo ẹ̀yin lẹ pọ́n ogun wọn lé Nàìjíríà. Bí mi ṣe wà yìí, mi ò ní regard for anybody wọn. Mo mọ̀ pé tó bá yá Ọlọ́run, tí a bá ṣe dojú tó dé ibi jẹ́ pé Ọlọ́run ò lè faradà fún wa mọ́, gbogbo àkọ́sùnjọkọ̀ àkọ́dòkúta ni, anybody ò lè jí mọ́ ní Nàìjíríà yìí. It's true now.
Ó tó ọ̀rọ̀ lẹ́ ń sọ o.
Ó ti sún, ó ti oppression ti pọ̀ jù. Olówó oppress wa, tálíkà sí tálíkà àtún oppress ara wa. Ó ti pọ̀ jù. So alájẹwò ní ti Fálànà àti kíni, ó ń pẹ́ kó tó wọ̀ díẹ̀, ó ń pẹ́ kó tó wọ̀ díẹ̀. Nǹkan òótọ́ tó yẹ kó ti sọ sẹ́yìn tí ò sọ, òun àbọ̀ ẹ̀ lòun náà rí yìí, kò dẹ̀ tí ì rí kankan.
Ó ṣe bẹ̀rẹ̀.
Tó bá fọwọ́ ọlá gbá Very Dark Man lójú tí wọ́n ṣe case rábàràbà, ìmí àtúnjáde towards the Very Black Guy Dark Man lọ. Lágbọ̀rọ̀ Ọlọ́run, ẹ máa wòran, ẹ máa wò kó tó bá ṣẹlẹ̀. Sọ yẹ kí n fètò lẹ́ẹ̀kan wọn lórí
Ẹ ṣeun sà.
Ẹ ṣé gan.
Ẹ ṣé gan.
Ẹ ṣeun.
Ayé kò tọ́.
Ayé kò tọ́.
Ẹ rí i pé ọ̀rọ̀ yìí ó ń túbọ̀ ń kẹnu sí ni o.
Bẹ́ẹ̀ ni.
Wo,
Ọ̀rọ̀ yìí túbọ̀ ń kẹnu sí ni o.
ó ń kẹnu sí i.
Hello ma. Ah, yèyé ọ̀kẹ́rẹ́.
Yèyé
Yèyé ọ̀kí.
Yèyé ọ̀kẹ́rẹ́.
Yèyé ọ̀kí.
Àwa nìyẹn.
Ẹ káàbọ̀ mà.
Aláàjì, ẹ kú dédé àsìkò yìí o.
Eh?
Àwa nìyẹn.
Aláàjì náà ń kí.
Mo kì í yan.
Wọn kì í jàre.
Yes ma.
Wọ́n ní wọ́n kí.
Olórin láàfin.
Èmi nìyẹn o.
Àǹtí Àdùfẹ́ ti jáde. Wọ́n ti
Wọ́n ti jáde mà.
Èmi nìyẹn o. Aláàjì, ẹ ní sùúrù náà.
Wọ́n ti jáde.
Wọ́n kí mi lọ́wọ́.
Wọ́n ti jáde mà.
Èmi nìyẹn o. Mo ń dáhùn yèyé ọ̀kí.
Èjì wù mí.
Èmi nìyẹn o. Èmi nìyẹn o.
Grandma ti parí ètò tẹ.
Èmi nìyẹn o.
Àti ẹ̀ ti parí ètò lẹ́ẹ̀kan.
Èmi nìyẹn o.
Ẹ̀yin lẹ́ tó parí ètò.
Èmi nìyẹn jàre mà.
Ẹ pẹ̀lẹ́.
Ẹ ṣeun, màámi.
Ẹ ṣé gan, God bless you.
Yes, ma.
Yes ma.
Dúpẹ́ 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 o.
Ọ̀rọ̀ tẹ́ ẹ sọ lẹ́ẹ̀kan, bàbá Mohbad máa lórí next program wa in the next one hour. A máa gbà wọ́n lálejò.
Praise God.
Àmọ́ tó bá dọjọ́ Sátidé, Grandma Gudugbẹ̀ ó jábọ́.
Gẹ́gẹ́ bí
A máa gbàlejò Comrade ọmọ iléeṣòwò rẹ̀ ní studio wa Sátidé.
Ìṣòwò rẹ tí ò jọ injustice.
Ah, gbogbo ẹ̀ náà gbogbo ẹ̀ lẹ́ẹ̀bà wọn sọ tí wọ́n bá wà níbí àjọ wa sọ.
Ìṣòwò rẹ tó jẹ́ pé òun ni òróǹro lọ sábà.
Gbogbo ìbéèrè tó bá wá wo kálukú, ẹ jọ ẹ kọ time yẹn sílẹ̀ lọ́jọ́ Sátidé láti 4 p.m. nírọ̀lẹ́ Sátidé, kẹjá wà standby.
Èmi máa kúlù mọ́ yín ni màá máa check ẹ̀ ní.
Àwọn ìbéèrè tẹ bá fẹ́ béèrè, wọ́n máa wà níwájú wa báyìí, ẹ wà mọ́ true question yẹn sí wọn.
Ẹ̀ẹ́dẹ̀ náwó sí mi kọ.
Ẹ ọkàn mi sọ pé bóyá yìí náà ẹ fẹ́ jọ sòwò rẹ lójú mi.
Àwọn kẹ.
Ẹ ṣeun mọ̀. No, grandma, ọ̀rọ̀ rẹ o, ẹ bá wa dá sí ma.
Ẹ ṣe, ẹ ṣe. Ṣé ẹ mọ̀ pé ìgbà tá a ti bẹ̀rẹ̀ gbogbo justice yìí, a gbọ́ pé Ifá lànà, tí mo sọ fún yín, Ifá tí wọn ò lànà.
Bẹ́ẹ̀ni.
Ifá wọn Ni mo ti sọ, mo ní Ọlọ́run á fàjọba wọn ya pé ojú adẹ̀ tì wọ́n.
Ifá tí ò lànà.
Ẹ tẹ́ bá rántí, mo ti sọ, mo ní tó bá yẹ pé Tinubu náà ó wà nídìí ọ̀rọ̀ yìí, pé kò ní rí Nàìjíríà ṣe, kò ń ṣèpè, kò kí ń ṣèpè. Honestly, tí gbogbo wọn bá lọ́wọ́ sí i, ẹ lè máa ṣèbàjẹ́ kẹ́ wá ní kí ìbùkún Olúwa kó máa pọ̀ sí, kò sí, kò jọ, kò jọ. Ẹ lè máa tàjẹ́ àwọn innocent people sílẹ̀ kí ẹ̀jẹ̀ ẹ̀ dẹ̀ máa ké, kẹ́ wá sọ wípé ẹ máa lọ. No, Báyìí náà ló dẹ̀ sọ, ó ní tí ẹlẹ́ṣẹ̀ bá ń jìyà ẹ̀ṣẹ̀, Máa bá wọn jẹ níbẹ̀.
Olódodo á pín bẹ́ẹ̀.
So táwọn ẹlẹ́ṣẹ̀ bá ń jìyà ẹ̀ṣẹ̀, àwa náà máa jẹ. Àwa tá àti ẹ̀ mọ́ tá a mọ́wọ́ tá a mẹsẹ̀, ó máa ta bá wa. But orí ọ̀fẹ́ Ọlọ́run ó máa jẹ́ ìbùkún fún àwa.
Àmín.
Ṣe rí bàbá Ifálági yẹn, mùsùlùmí ló máa tẹ́. Wọ́n ní tí ṣìgìdì bá fẹ́ tẹ́, kí ló
Yóò ní ọgbóhun lọ sódò lọ rèé wẹ̀.
Gẹ́gẹ́ bọ́rọ̀ bàbá yẹn ṣe rí nìyẹn. Bàbá tó jẹ́ ẹ, ìgbà tí mo tiẹ̀ rí lórí TV, mo ní, "Ah, bàbá yìí ti dàgbà, gbogbo irun funfun ní gbogbo orí." Wọ́n ní bàbá yìí tí wọ́n á ṣe gbogbo eléyìí. Bàbá tó yẹ kó rárá fọwọ́ rọrí kú, èpè ló máa fi rọrí kú o.
Àfọ̀ṣẹ ló máa fi rọrí kù because àwọn kan wà ní kọ́nà tán tí wọn ò gbàdúrà fún. Honestly, nípa ọ̀rọ̀ justice ìmọ́lẹ̀. Ṣé tí wàá ní pé tí ń ṣẹ̀sìn sìn? Ó ti wá ń ṣẹ̀sìn, kò ń ṣòwò nìkan. Àwọn ọmọ ẹ̀ náà tún máa ṣẹ̀sìn. So tó bá wù wọ́n kán gbọ́, tó bá wù wọ́n kán má gbọ́. Aláàjì, wọ́n ní ìwọ yóò jèrè iṣẹ́ ọwọ́ rẹ̀. Iṣẹ́ ọwọ́ bàbá Fálànà ló ń jẹ yẹn. Ẹ rí i pé mo dẹ̀ sọ, mo dẹ̀ ti sọ nídìí platform tó wà kí n tó jọ yín wípé Adédoyin tó fi sílẹ̀, wípé inú mi ò dùn because ẹni tó bá fi dà pààyàn, ó yẹ kó fi dà pa ni. Mo rántí pé mo sọ ọ̀rọ̀ yẹn ní
Bẹ́ẹ̀ni, ẹ sọ bẹ́ẹ̀ mà.
Wípé the way tó ṣe wá fi sílẹ̀ sí, how far are we sure wípé ó wà ní prison? That is long time ago tó ti dájọ́ kínní. Mo dẹ̀ tún sọ ní platform yìí náà gbà tí mo jọ yín ṣe how far are we sure wípé Adédoyin ó wà ní Bí gbogbo wọn ṣe ń ṣe ní ṣe rí aláàjì, tẹ bá rí n sọ pé mi ní máa sọ vision mọ́, but ìgbà míì tí mi bá sọ, ó máa ń ṣe, ó dẹ̀ máa ń dùn mí, màmá kábàámọ̀, màmá kábàámọ̀ lẹ́yìn tó yẹ yín wípé akábẹ̀ ni mo ti mọ̀ ni màá ti sọ, màá ti sọ, màá ti sọ.
Ó wà ní prison.
Tẹ bá rí vision tí mo rí fún àwọn àgbààgbà wa, ah, aláàjì, especially ilẹ̀ Yorùbá, nǹkan tó ń fi wá ṣe kò dáa. Nǹkan tó fi wá ṣe kò dáa. Tẹ́tà bá dẹ̀ ṣọ́ra, gbogbo àwọn àgbààgbà Yorùbá tó wà bẹ́ẹ̀ sìn, wọ́n fẹ́ pa gbogbo ilẹ̀ Yorùbá run ni. Nǹkan tó ń ṣe fún àwọn ará north, because àwọn ará north tó wà ní north yẹn, ṣe mọ̀ pé north àti Yíbò àti Yorùbá la wà tẹ́lẹ̀, kí àwọn ará bíi tó wá láti ìlú mi láti wá gàba ni wọ́n pa gbogbo àwọn ará north tí eyín láti wá jẹ́ kí ìlú yẹn kó di tiwọn. Nǹkan tó fẹ́ ṣe fúnlẹ̀ Yorùbá nìyẹn. Wọ́n dẹ̀ ti ń wọlé sí wa lára. Àwọn àgbààgbà wa ló dẹ̀ ń fà, àwọn ọba, àwọn òjòyè ló ń fà á. So àwọn àgbààgbà wa, ibì kan náà ni gbogbo wọn sì tọ́ kọrí sí. Tó bá ti fún wọn ní ṣìnà, tó ti gbé mírọ̀ síwájú wọn, tó ti ń rí eyín, eyín tó ti dé eyín gòrò yẹn, inú wọn máa ń dùn ni. So irú ẹ̀ ni bàbá Fálànà yìí, because irú àwọn yẹn, ó yẹ kó wà níbi ká ti máa rí wọn, kí inú wa máa dùn, ká máa rí wọn, ká máa fi wọ́n ṣe example. Ìgbà tó ti lọ gbá case Mohbad yẹn, mo ti mọ̀ pé bàbá yẹn kò ń ṣe Fálànà, Fálájì ni, Fálànà ni, because ọmọ ìlú ẹ̀ tún ní bàbá ọmọdé yìí. Ẹ kó dẹ̀ mọ nǹkan tó ṣẹlẹ̀ sọmọdé, wọn pa á nífọ̀nàfọ̀ṣù ni. Ó wá ń tiwa síbi, òun tiwa sọ̀hún, òun tiwa síbi, òun tiwa sọ̀hún. Ó tún yọ lóhun ti kúrò nínú justice. Bó lè sọ fún yín lọ́jọ́ yẹn, mo ní kí ẹ sọ pé máa yín kúrò nínú justice lọ́jọ́ yìí pé kò kúrò nínú
Ẹ sọ bẹ́ẹ̀, àmọ́ rántí pé ẹ sọ bẹ́ẹ̀ ń jọ yìí.
Ẹ sọ ẹ, ó máa gbèrè tìjú, ó dẹ̀ ti ń gbèrè tìjú ń sìn. Ó dẹ̀ máa èrè tìjú yẹn ló máa gbà tí tó máa fi kú.
Àmín.
Because ó ti lọ ṣe nǹkan tí èyẹ kó ṣe ní ọ̀rọ̀ ìmọ́lẹ̀. Òun ló fa gbogbo ọ̀rọ̀ mọ́lẹ̀ yìí tó ń drag, tó ń drag. Ok, òun ló dá corona sílẹ̀. Òun sọ pé ẹ̀kọ́ gbogbo wọn wá, tó bá tẹ̀jẹ́ pa máa ṣe overnight, dájọ́ gbogbo wọn overnight, ká gbé lọ sí high court. Kò ṣe yẹn, wọ́n fè ní dẹ́ni, wọ́n fọ̀ ládọ́là, ó ń gbèsè yìí àṣànà ẹ ọ̀kẹ́ wá ní kò ní jìyà. Of course á jìyà, ó lè ṣiṣẹ́ bẹ̀rẹ̀ ni. Ṣẹ́rẹ́ lè tó rí yìí, triangle ni ìyá tó máa jẹ́ wà láìkàlà.
Ó ń gbé weight lọ́wọ́.
Kò ní rí ilé wọ̀, kò tètè kò dẹ̀ ní kò dẹ̀ ní rí ní ilé tó kò ń ṣèpè. Ọ̀rọ̀ ojú ni, kì í ṣe àwọn ọ̀nà ọ̀tí tó bá jẹ́ pé ó tún ọmọlúwàbí ẹ̀ ṣe, wọ́n ní àyè sì wà láti tún ọmọlúwàbí ẹ̀ ṣe.
Láti ọmọlúàbí ẹ̀ ṣe.
Tó bá tún ọmọlúwàbí ẹ̀ ṣe, tó wà ní the right track, kárí justice mọ́lẹ̀, gbogbo ẹ̀ sí ìyá á lọlẹ̀. Ṣé wàá rí ní ti Very Dark Man? In fact, mo sì sọ níjẹta fún ọkọ mi, àbíjọ́ wo tẹ̀lé, was it last week? Mo ní kálí mi ní Very Dark Man ni. Ṣé rí gbogbo àṣírí tó wà lọ́wọ́ mi yẹn nígbà tí he or she ó lóun ṣe mọ̀ pé he or she ó lóun máa sún ẹ̀ tó bá rí adúlọ́ owó tó lóun fẹ́ fi sún ẹ̀.
He or
Mo wá sí ìgbà yẹn máa gbogbo ẹ̀ síta. Mo sì sọ fọ́kọ mi, mo ní ìgbà yẹn ni màá ju gbogbo ẹ̀ síta pé eléyìí ìtìjú ló jẹ́ fún àwọn original Muslim. Ọmọ Muslim ni náà. Ṣé kí lẹ ṣe pé ìdìrí àbí kí lẹ ṣe pé orúkọ ìdìrí?
Idrisu.
Idrisu.
Wọ́n dìde rẹ̀.
Ìdìrí.
Ẹ Ìdìrí.
Àbí?
Ó ní Bọ́lá ní wàá nínú.
Ọmọ mùsùlùmí ni. Ẹ wo bó ṣe ń dojú mùsùlùmí wọlé òun ó jẹ ọkùnrin sọkùnrin.
Ah.
Ẹ ó lè fẹ́ gbé ọmọ, ó tó lóun fẹ́ bímọ. Ẹ gbogbo ṣe tó gbogbo àwọn bàbá Fálànà, gbogbo wọn yẹn, àwọn náà ńlá píopío náà.
Ọ̀la píopío.
Bàbá Fálànà bó ṣe bí. Yes, ẹ ti mọ̀ ńlá píopío ìdìrí.
Yèyí ọ̀kín.
So gbogbo náà máa bẹ̀rù wọn níbodè. So tó bá wọn kọjá, tó bá wọn kọjá, Very Dark Man, ẹni tó bá bu wà láìkàlà abẹ́wẹ̀ níbodè kọ́ fọmọ yẹn sílẹ̀. Gbogbo àṣìṣe tó bá wà lọ́wọ́ ẹ jẹ́ kó tu, because Bobby Risky àbí Bobby whatever, ó lóun fẹ́ gbé lọ sí court. So kó gbé lọ sí court, kó tún máa wọ̀ gbogbo nǹkan tó bá wà lọ́wọ́ ẹ̀ kó túlẹ̀. Tí ẹni tá a bá ti máa ṣe gbogbo eléyìí, gbogbo ìwà àbàjẹ́ tó ń ṣe nílùú yẹn kò ní jáwọ́, kò ní jáwọ́, kò ní jáwọ́.
Àlọ́lọ́pàá, àní DSS, àní police, àní gómìnà, àní president, kò sí kọ̀ọ̀kan ta ní nílùú yẹn. Ṣùgbọ́n òun sọ pé wọ́n ṣe ìfòwúnúwọ̀n ní Ghana sí.
Ìfẹ̀hónúhàn, ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Láti ṣe ní Nàìjíríà.
Bẹ́ẹ̀ni.
Wọ́n máa pa gbogbo wọn dànù ni. Ìgbà tó máa kó gbogbo gòdògòdò lu ayé yìí, gòdògòdò tó yẹ pé gbàtà wà ní yunifásitì tàbá ṣe riot máa ń kó gòdògòdò, wọn ń kó wọn síta. Níbi wọ́n ti kó gòdògòdò síta pé àwọn èèyàn kò fẹ́ rárá ṣe
Ìfẹ̀hónúhàn.
Ṣé ìwòlè ìlú nìyẹn? Àdẹ̀fẹ́ kó dáa, báwo ló ṣe máa dáa? Ẹ asọ̀tọ́nsì olórí yín ó jápa, gbogbo èèyàn ló ń jápa, ó jápa wá sí UK. Ṣé táwọn ará UK ò bá tọ́jú ìlú wọn, ṣé wọn
Ṣó máa lè jápa wá síbẹ̀?
Ẹ honestly, bàbá dẹ̀ sọ sí wa ní kọ́mọlúwa kọ́kọ́ nù.
Wọ́n fọ̀rọ̀ lẹ̀. Ẹ ṣeun.
Gbogbo àwọn tó bá ń bú Bobrisky àbí torí pé
Very Dark Man.
Man ó tú àṣírí, kò tí ì tú àṣírí, ó sì kò tún sì máa tú.
Bẹ́ẹ̀ni.
Wọ́n tètè yà lọ fi àpótí tó gùn kan fi jókòó.
Wọ́n fi tẹ̀dí.
Long film ni, àdẹ̀jọ́ máa wò ni àti season film.
Ẹ ṣeun.
Máa dé tó bọ̀.
Ẹ ṣé gan ma.
Ẹ ṣeun yìí ọ̀kẹ́.
Yèyé ọ̀kín tiwa.
Chapman Bitters lógòdè, òun láyé ń mú. Jẹ̀díjẹ̀dí ẹ̀yìn dídùn ò sí mọ́, kò lọ́tí nínú rárá. Chapman gbòde, ó dára fakọ àtàbọ̀ gbẹlura. Chapman Bitters.
Sapma Bitters ó wọ̀lúdé, ó mèlú tìtìtì, ìwúlò rẹ̀ kọjá àfẹnuròyìn. Ó wúlò fún tọkùnrin tóbìnrin, inú tó ń kùn, inú tó ń kùn, nǹkan obìnrin tó ń ṣe ségesège, ẹ̀yìn ríro sí mọ́. Tó o bá ti ń gbé Sapma Bitters lura by popular demand, ó ti gbàgbóró kan. Ẹ máa bẹ̀rẹ̀ fún Sapma Bitters. Ó ti wà káàkiri gbogbo ilé ìtajà ògùn òyìnbó tó bá ń ta quality ládùúgbò yín. Sapma Bitters ti wà ní Owó Adé and Son Nigeria Limited. Kẹ́ ẹ máa lọ kó kẹ̀tíkẹ̀tí ní nọ́mbà 55 and 56 Orí Yanrìn, Èbúté Èrò Market, Lagos Island, tàbí kẹ́ ẹ máa pè sórí 08029121445. Ẹ má gbàgbé o, Sapma Bitters ti wà ní Owó Adé and Son Nigeria Limited. Ibẹ̀lẹ̀ ti máa kó ní Èbúté Èrò. Olúwa ló lọ pẹ́ Trado Medical Center, Bàbá Flusher ló ń gbé jáde. Sapma Bitters.
Chapman gbòde, ó dára fakọ àtàbọ̀ gbẹlura.
Yes ma.
Àdùkẹ́, mo dún, mo kí yín wẹ pẹ̀lẹ́.
Yes ma.
Yes ma.
Ẹ wo Aláàjì, ṣé ẹ rí, ṣé mọ̀ pé nígbà kan tí mo sọ̀rọ̀, mo ní pé ó ní yàtọ̀ sí voice note tá a gbọ́ yẹn, ó ní àwọn ègún kan tí ọmọ yẹn ti gé kó tó di pé ẹ̀mí bọ́ lẹ́nu ẹ̀ finally. Ṣó ti yé yín?
Bẹ́ẹ̀.
Ara rú ẹ̀ òun là ń rí. Àwọn kan náà sì wà táyì máa fojú pé à èèyàn gidi, even gan lè jẹ́ nínú justice wa yìí gan tá à ń sọ yìí, tẹ́pẹ́ máa fojú pé èèyàn gidi wò, tẹ́pẹ́ àṣírí wọn sì máa tú. Tó yé yín, àṣìṣe àti àṣírí bàbá yẹn òun ló ń tú síta yìí. Ṣó ti yé yín? Torí tá bá máa fi wá lọ wá bọ̀, kó tẹ̀ má wàá jẹ́ pé òun ọmọ ẹ̀, òun tó dẹ̀ mọ̀ sí ni wípé ọmọ ẹ̀ ṣe nǹkan tí ò dáa, kò dẹ̀ wá mọ̀ sí. So godfather tí wọ́n ń sọ pé Bobrisky, I'm not 100% sure because nǹkan tí mi lè sọ ni, but it might not be possible pé òun ni father tí wọ́n ń sọ yẹn. Ṣé ó yé yín?
Àgbọ́yé mà.
Wọ́n VDM kẹ̀, nǹkan tí ó yẹ kí gbogbo ìtùlù kan máa ṣe, òun lọmọkùnrin yẹn ń ṣe singly. Ó nídìí àwọn èèyàn láti gbárùkù because a sọ yí pé ìlú ò dáa, a fẹ́ fọ̀lú mọ́, a fẹ́ kí nǹkan dáa, a fẹ́ kí nǹkan change, and a lè máa ṣe the same thing ká ní pé kí a rí the new result. À ń láti pààrọ̀ ọwọ́ ká tó tún rí èsì tó tún dáa. Ṣé ẹ get nǹkan tí mo sọ ń sìn?
Àgbọ́yé mà.
So ńgbà tí a bá ní òkè gbogbo àwọn ṣe kínní, à ń bò à ń ṣe, à ń bò àfẹ́ pé tó bí àwọn tó ń sọ pé àṣejù very dark pọ̀, ara àwọn tí ò fẹ́ òtítọ́, ara àwọn tó pé ìyà ti mọ́ lára àti àwọn tó nínú ìjọba, nínú oúnjẹ olóṣèlú, because tó bá yẹ pé ó ń ṣiṣẹ́ nílùú yẹn ń sìn, tó bá ní o ṣe business kan, in fact kò sí, the rich are also crying ni. So ṣùgbọ́n ẹni tó bá yẹ pé ó ní bàbá ìsàlẹ̀ bọ́n ṣe máa ń sọ, because it's full of godfatherism nílùú yẹn. So Wáyé pé ó ní bàbá ìsàlẹ̀, kò ní mọ̀ lára, kò ní mọ̀ kankan. Irú wọn náà sọ pé nǹkan tí Very Dark Man ṣe because tí ò bá ṣe yẹn ṣe ló yẹ kí wọ́n àwọn youth, because àwọn yìí ló máa take over.
Ń ṣe pé nǹkan burúkú ni.
Àwọn youth yẹn ló wá yẹ kí ó gbárùkù ti pé, ah, tẹ́tí ẹ̀ ti réyàn kan tí ó ní àyà tó ṣe kí níṣe ló yẹ kí gbogbo yín náà tún wá gbárùkù tì pé tó bá ń lọ wájú báyìí, kó máa rí yín lẹ́yìn, kí pé tó máa wá pull ẹ̀ down.
Yín lẹ́yìn,
Then wọ́n náà fẹ́ sue ẹ̀, òun kọ́ ló yẹ kó sue náà, ṣebí òun kọ́ ló ohun ẹ̀ kọ́ ló yọ nínú ẹ̀. Bàbá yẹn náà kàn sọ ni wọ́n lè ṣe é because wọ́n máa rí pọ́n máa jẹ̀bi, ṣe bó amòfin lòun náà.
Ṣé bẹ́ẹ̀ ẹni tó sọ̀rọ̀ lọ́yẹ̀ kan sùn.
Ṣebí bákan náà ni voice ṣe dọ́wọ́ tiẹ̀ náà.
Bẹ́ẹ̀ni.
Ẹni tó dárúkọ wọn.
Amòfin ni wọ́n nà á pé òkè, ìwọ tó ń sọ̀rọ̀ yìí, kí ni àrídájú ẹ̀? Ńbo ló ti rí nǹkan tó ń sọ? Mú evidence ẹ jáde. Kò ń ṣe ẹni tó play ọ̀rọ̀, ẹni tó play ọ̀rọ̀ náà pé, "Ah, wọ́n purọ́ mọ́ yín sá o, ẹ jọ̀ọ́ sá o, ẹ wá clear ara yín." Ohun tí yẹn gan sọ nìyẹn pé òun ò believe, pé òun ò tí believe ohun tóun gbọ́ yìí o. Nǹkan tí yẹn náà ṣì ń sọ nìyẹn, kò accuse wọn, kò accuse wọn, ṣùgbọ́n èmi mọ̀ yìí pé ọwọ́ bàbá yẹn kò mọ́ nínú ẹ̀.
Kò mọ́.
Then tí Yomi Fábíyì tí à ń sọ, ṣé tí Yomi Fábíyì tó bá fẹ́ fi ọgbọ́n ṣe kinní yẹn, èmi rò pé SAN Shittu, pé any evidence tó bá tiẹ̀ wá ní, he should have gone through SAN Shittu, because mo gbọ́ ńgbà tí èèyàn kan náà sọ pé tó bá lọ jẹ́ classified ẹ̀ kíní pé top secret tàbí àwọn nǹkan tó yẹ pé ó tiẹ̀ lè, in fact, Ọlọ́run jẹ́ kárí tàgé ẹ̀ sí jù síta, which is true.
Àmín.
Tó ti yé yín, kò ń ṣe gbogbo nǹkan lèèyàn lè gbé sí orí social media bẹ́ẹ̀ yẹn, ká má tún lọ da nǹkan rú. Ṣùgbọ́n ńgbà tó ti ní ohun tó jẹ́ ní ohun torí pé àríkódò wàá dẹ̀ mú fún SAN Shittu. So ìwọ náà wàá máa bá SAN Shittu ṣiṣẹ́. Ṣé rí ohun tá à ń ṣe, kò ń ṣe pé èèyàn kan ló fẹ́ gba glory. À ń ṣe wípé kírú ẹ̀ kó má ṣẹlẹ̀, kọ́lọ́run bá wa fi àwọn ẹni bíi kọ́lọ́run kó gbàgbára lọ́wọ́ wọn, kó ṣe apá agbára wọn.
Ṣẹlẹ̀ mọ́. Àmín. Àmín.
Nǹkan tí à ń sọ ké pé bóyá èèyàn kan fẹ́ fi gba victory, ké èmi ṣe kí wọ́n ṣe, ké ọ́níkóbìnrin lẹ́jọ́ kọkùnrin pa, pé kéjò má ti sá lọ. Ibi tí ó yẹ kí gbogbo wa máa ronú sí nìyẹn. So tí ó bá ń gbọ́ mọ̀ pé òun náà máa ń gbọ́ program, if you have any secret tó mọ̀ pé ó lè ṣiṣẹ́ fún kínní, kó deliver fún SAN Shittu, kó deliver fún SAN Shittu, so kí kọ́ náà wọ́n máa mọ wọ́n ṣe lè ṣe é sí nǹkan tó wá ní òun kàn tẹ̀ gbé nǹkan kan sórí kínní ọ̀rọ̀ orí social media, ariwo ló máa ń pọ̀ ń bẹ̀, kò kì í mú nǹkan kan jáde ńgbà mí dẹ̀ ló tún máa ń ba nǹkan jẹ́ ni. Ó máa ń ba nǹkan jẹ́. So the best way to go about it náà ni pé through the SAN, kọ́ dẹ̀ kí wọ́n gbà nǹkan tí mo ní rèé o, kọ́ dẹ̀ mọ bí wọ́n ṣe máa, wọ́n mọ bọ́n ṣe máa go about it. But èmi mọ̀ yìí pé ègún kan tí ọmọ yẹn ti gé ẹ rí o, àtúnṣe máa rí ojú àwọn ẹlòmíì gan tá à ń fojú wò pé ah ah, àwọn ẹni ó tiẹ̀ lè má jẹ́ ni, ó lè máa sọ ẹni tí ò tí ì sọ̀rọ̀ sí gbogbo ṣèbí wàá Fálànà, ó kọ́kọ́ fẹ́ support ẹ̀ Wùnmí, a rí ń sìn, a rí lójú pé à ti Wùnmí ló ń ṣe. Àwọn kan náà wà tẹ́ pé bóyá wọ́n neutral or wọ́n láwọn ó dàbí pé wọ́n ń wá justice tí ojú ìmọ̀, because ègún yẹn mo sì ń tẹnu mọ́, yàtọ̀ sí tó wà nínú fóònù tí gbogbo wa rí yẹn, Kẹ́mi tó bọ́ lẹ́nu ọmọ yẹn, ó ti gé baba ńlá ègún kan pé gbogbo ẹni tó bá ní ọwọ́ nínú ẹ̀ tí ó tó nínú ọwọ́ àìṣedéédé wọn kò sí ọ̀lẹ́ ayé wọn ò lè jẹ́ kan náà mọ́, àṣírí gbogbo wọn dẹ̀ máa tú ni. Bẹ́ẹ̀ ni, lágbára Ọlọ́run, bọ́lọ́run ti ń bẹ bẹ́ẹ̀ mi ẹ̀ bí ó tiẹ̀ dẹ̀ wá sọ, èmi náà wá ń sọ pé bọ́lọ́run ti ń bẹ bẹ́ẹ̀ mi ẹ̀
Jẹ́mi ẹ̀ ṣe wà.
Ẹ̀mí ẹ̀ wà.
àṣírí wọn máa tú, àṣírí wọn ò ní bò tí rán ti rán wọn, agbára Ọlọ́run alààyè.
Àmín. Àmín. Àmín.
Bẹ́ẹ̀ ni, máa bẹ́ẹ̀ tó lọ.
Ẹ ṣeun ma.
Ẹ ṣeun gan ọmọ mi.
Ní ma ti tún okun ayé.
Orí oko okùn oko okùn ayé máma kọ́ wa lẹ́sẹ̀. Àgbá ńlá bìkan ní àdìbá fún akínláwọ̀n níjọ́ tó ní sí ọ̀run ránṣẹ́ síta yé. Èrò òkú èrò ọ̀fà àrífàjọ́ ní fífi ń tẹ. Tẹ́tẹ́ balẹ̀ àtàrí ìpọ̀nà ní mo dé ilẹ̀ ní mo tẹ kí n tó tẹ pé omi sẹ́lẹ̀ rú ní òmù kègbè. Tí bá bá gbìgbò níwọ̀n tí sọmọkùnrin pẹ́ pọ́ sí. Ikú gbẹ́rù rẹ o, ọmọ sọ. Agbígbó gbẹ́rù rẹ o, ọmọ sọ. Agbígbó àrùn gbẹ́rù rẹ, ọmọ sọ o.
Mo tún dé lákọ̀tún òbúrú bàjẹ́ gan. Aṣíwájú Wálé Lawal Bàbá Promo. Agbára gba sinimá titun tí mo ṣẹ̀ṣẹ̀ ṣe. Okùn Ayé ni mo pe àkọlé ẹ̀. Ìtàkùn igbó nìkan ní kọ́ni lẹ́sẹ̀ tá a yàdá bẹ́ẹ̀. Okùn Ayé bá kọ́ni lẹ́sẹ̀, ó kà ti yọ. Sinimá titun Okùn Ayé. Adébáyọ̀ Tìjàní ló bá ń direct ẹ̀. Àkàkà táwọn superstars òṣèré gbogbo ló bá ń kópa nú ẹ̀. Multi-million naira project ni. Ó ti wà lórí YouTube, Dam J TV. Ẹ click sórí ẹ̀kẹ́ ìríran wò. Okùn Ayé, Mysterious Rope. Iṣẹ́ bàbá iṣẹ́ ni. Ó mi gbogbo àgbáyé títí tí.
Àgbìgbò ibi gbẹ́rù rẹ̀ ọmọ sọ. Àgbìgbò gbẹ́rù rẹ̀ o ọmọ sọ.
Hello ma.
Hello sir.
Mọ́mí wa, ẹ káàbọ̀ sórí ètò mà.
Ẹ káàsán sir. Ẹ ṣé sir, ẹ kú ètò. Mo tún fẹ́ on behalf of Àdùfẹ́ o.
Ẹ ṣeun mà.
Ọlọ́run á ràánú sí yín o.
Àmín.
Bẹ́ẹ̀ ṣe ń ṣe àtẹ̀yí tá à ń ṣe ní kọ̀rọ̀, àtẹ̀yí tá à ń ṣe ní gbangba, á mọ̀ yín.
Àmín.
Agbára Ọlọ́run ní gúúsù, nílà oòrùn, láríwá, Ọlọ́run á tarí àánú sí yín.
Àmín ma.
Àmín.
Àmín.
Àwọn ọmọ yín náà ara láàánú.
Àmín.
Lágbára Ọlọ́run, gbogbo ibi tẹ́ bá tẹ̀, Ọlọ́run á gbalẹ̀ ibẹ̀ fún yín.
Àmín.
Lágbára Ọlọ́run, Ọlọ́run ò ní pa yín lẹ́kùn, á máa pa yín lẹ́rìn gbogbo ìgbà ni.
Àmín. Àmín Ọlọ́run.
Fún gbogbo àwọn tẹ̀ ń dùnnú, àwọn tẹ̀ mọ̀ àtàwọn tẹ̀ mọ̀, ẹ ṣé àdúpẹ́.
Àmín ma. Yes.
Ẹ ṣé mà.
Ẹ ṣé gan ni. So ètò tẹ́ gbé wá, Aláàjì, ètò yẹn ó dùn púpọ̀. Tá a bá ní pé ká máa sọ ètò yìí lọ lójoojúmọ́, ọ̀rọ̀ wà ń díẹ̀, because ṣẹ́mọ̀ wọ́n ní ibi tí wọ́n bá fi ṣorí, ẹnìkan kì í fi tẹ̀lẹ̀.
Bẹ́ẹ̀ ni mà.
Ipò tá a gbé bàbá Fálànà sí, ibẹ̀ kọ́ la ti bá wọn. Ṣẹ́rẹ́ tó ń dùn mí dùn bẹ́ẹ̀ ni wípé ẹ̀ ń pera yín ní activist lawyer, ẹ̀ ń jà fún ẹ̀tọ́ ọmọ ènìyàn, ẹ̀ dẹ̀ ń sọ wípé ìgbésẹ̀ bàbá Gani Fáwẹ́hìnmí lẹ̀ ń tẹ̀lé. Àárí pa yẹn nínú gbogbo ohun tẹ̀ ń ṣe yìí látìgbà tí bàbá yẹn ti papòdà. Ṣọ́rọ̀ tí mò ń sọ yìí yín?
Bẹ́ẹ̀ ni bàbá.
Ohun tí VDM ń ṣe kò burú jù, Aláàjì. Tí nǹkan ọ̀bàjẹ́ bá ń lọ ní Nàìjíríà, tá a bá ń sọ láàrin ara wa, àwa tá jẹ́ public, tá jẹ́ citizen, a máa sọ pé àwa public yìí tá a náà ń ṣe lójú wípé àwa náà ní lọ́wọ́. But okay, lára citizen kan ló wá jáde yìí lórí nǹkan tí ò dáa, ó dẹ̀ tún sọ another one tó gbé jáde lánàá, ó ní kì í ṣe pé òun lọ fún Bobrisky as a person, kò sí èyí tó kùn pẹ̀lú lifestyle ẹ̀, but òun lọ nítorí corruption tó ń wà nínú àwọn institution wa, EFCC, you understand? Ó dẹ̀ wá sọ̀rọ̀ yẹn, ẹ̀ ń tẹnu mọ́ VDM tó ń bà yín lórúkọ jẹ́. Tó bá lọ gbọ́ fídíò yẹn dáadáa, òun kọ́ ló sọ̀rọ̀. Ó dẹ̀ fi clause sí wípé tó bá jẹ́ pé lóòótọ́ ni nǹkan yìí true, òun máa wà disappointed. Ẹ wá ń lọ fún ẹ wádìí ọ̀rọ̀ pé ẹni tó sọ̀rọ̀, níbo lẹ́yìn àti ẹ ti gbé dúró tó fi sọ wípé òun fẹ́ san iye báyìí fún yín, àbẹ́ gba iye báyìí lọ́wọ́ òun. Ọmọ yín tó dẹ̀ tán tún dárúkọ ẹ̀ nínú fídíò yẹn, ọmọ yín confirm, òun ní Bobrisky ló pé òun, Bobrisky sọ pé òun ló pé òun. Èwo ló wá fẹ́ dìmú bẹ̀? Mo ti tó ṣe kókó ń bẹ̀, kí ni root cause nǹkan tó ṣẹlẹ̀ yìí?
Àbí ìyẹn gangan ni kókó, kí ló ṣẹlẹ̀?
Ní expect pé kí, yes, pé kí bàbá Fálànà kẹ wádìí gẹ́gẹ́ bí lọ́ọ̀yà tó mòfin, tó dẹ̀ pé ẹ̀ ń dúró pé kí Nàìjíríà lè dáa. Tó bá yẹ pé lóòótọ́ ń tẹ wà fún nìyẹn, kí ló tẹ̀ ṣèwádìí yẹn? Ẹ wá ń sọ pé ẹ̀ ń sue ẹ̀, ń defame yín. Kí ló ibo, ọ̀nà wo ló ti gbé gbà defame yín? Ṣé bí a ní freedom of speech ẹ? Ok, wọ́n tún wá pé kọ́ òun àti ẹni tó sọ̀rọ̀ kó wá. Òun lọ, ẹni tó sọ̀rọ̀ tó gbé jáde kò yọjú. Up till now, àwọn house ò pé padà pé kán gbọ́ tẹnu ẹ̀. Ẹ wá ń sọ wípé EFCC ń decline, wípé àwọn ti yọ charge pé money laundering kúrò. Ẹ tún sọ wípé àwọn correction office, àwọn èèyàn tún sọ wípé ẹ àwọn fi sí maximum prison. Wọ́n ní sọ ní kámẹ́rà ẹlẹ́ẹ̀ní kámẹ́rà nínú medium prison or minimum prison pé bọ̀ tó wà ní kínní. Ok, ẹlẹ́ẹ̀kejì tó wá gbé jáde fúnra rẹ̀ náà látún gbọ́. Ṣé AI náà ló tún sọ yẹn? Alájì, tẹ bá lọ gbọ́ the second one tí VDM gbé jáde lánàá, ibi tó gbé tí ń bá ẹni tó ń bá sọ̀rọ̀, ó ní another person nìyí o ló tún gbélé wá fún o, ló gbé wá fún VDM. Kì í ṣe the first person tó gbé ta lákọ̀ọ́kọ́ wá o. Ibi tó gbé tí ń sọ̀rọ̀, ẹnìkan wọlé tó ń sọ pé "Come in." Ìyẹn jẹ́ bíi pé bíi house help àbí keeper ẹ̀, housekeeping tó fẹ́ tún yàrá ibi tó wà ṣe. Ẹ jọ, ṣé rọ́nà tún nìyẹn náà? Fúnra nù voice chat tí yẹn dẹ̀ play lánàá, about 9 minutes, ó ń sọ lẹ́nu wípé Godfather òun ló gba furnish apartment fóun. Ó dẹ̀ tún sọ bẹ́ẹ̀ wípé wọ́n ní kóun san 10 million, àwọn tí ó ti bóun san 5 million, bí he has done so much fóun. Ó tún dárúkọ SAN nínú tàná yẹn náà again fún another person. Aláàjì, ń bo là ń lọ? Wọ́n ní òtítọ́ ló ń gbórílẹ̀-èdè lékè. Ìjọ wo la fẹ́ ṣòtítọ́? Wọ́n ní leadership is by example. Ẹ̀yin tẹ́ jẹ́ àwọn olórí wa, tẹ́ ẹ̀ bá ṣòótọ́, ìtàn kí lẹ fẹ́ fáwọn tó ń bọ̀ lẹ́yìn yín? Kí lẹ fẹ́ sọ, Aláàjì? Kí ni VDM ṣe? Ẹ wá sọ pé wọ́n lépa ẹ̀mí yín. Ṣèbí lẹ́yìn tí ọmọ yẹn ti lọ sí kí wọ́n ti ń porúkọ ẹ̀ house, ẹsẹ̀kẹsẹ̀ ló ti sọ pé wọ́n lépa ẹ̀mí òun. Ta ló polongo yẹn káàkiri? Ẹ̀yin wá ń jáde ẹ láwọn kan òpó yẹn ṣe lé àwọn tó ń tẹ̀lé nínú òun náà láwọn tó ń tẹ̀lé wọn náà. Ṣé kẹ́kẹ́ máa wo common man kí a máa dẹ́ni? Aláàjì, mo ń wo kankan lórí TV tí ẹ̀hún Àgbàlá Gabriel tó ń ṣe. Kí ni àwọn ìjọba wa, kí wọ́n fẹ́ ṣe? Ẹ wo nǹkan tẹ̀yìn ṣe fáwọn tẹ̀yìn ṣe lọ́dọ̀ ẹ̀. Aláàjì, tó jẹ́ pé yìí náà ra web tọ́lọ́run tẹ́ pa tí yín mọ́ra, tẹ́ tún fi ń gbọ́ táwọn ẹlòmíì. Báwo lọ́lọ́run ò ṣe ní ràánú sẹ́yìn?
Bẹ́ẹ̀ ni.
Mo ń wo ètò yẹn, Aláàjì, mo dẹ̀ ń sunkún profusely gẹ́gẹ́ bí òyìnbó táwọn àwọn Nigerian police wá lò
Tán lò fún wa.
Kí Àgbàlá Gabriel, ó ní màmá kan ń ṣe evangelism kọjá ni. Màmá yẹn wá rí another màmá àgbàlagbà, ó ṣòbi tí bí mi tiẹ̀ lè mọ tí mo fẹ́ fi pè níta gbangba. Ó ní tójò bá rọ̀, tóòrùn bá ràn, ibẹ̀ nìyá yẹn ń sùn sí. Ó kàn pa àti bàbà ló pa mọ́ra wọn. Bẹ́ẹ̀ni tí ìyá yẹn fi ń sùn, tẹ bá rí adúrò òdin tó ń jáde ńbẹ̀. Màmá yẹn ní ìdún jẹ òun, ẹ̀fọn jẹ òun, òjò ń rọ̀, òun ò tiẹ̀ mọ̀. Àgbàlá Gabriel ló wá gba ibòmíì fún tó lọ furnish from A to Z, débi pé wọ́n tún yọ ṣọ́ọ̀bù fún gbogbo tó fẹ́ máa tà. Ẹ jọ, kí ni àwọn ìjọba wa fẹ́ wà responsible fún, Alhaji?
Nothing.
Kí ni wọ́n fẹ́ ṣe fún aráàlú tó fẹ́ fi dùn wá nínú? Wọ́n fi ẹ̀tọ́ wa báyìí, wọ́n fi ń hàn wá, wọ́n dẹ̀ fi ń jẹ wá níyà. Ìjọ wo la fẹ́ sinmi ogun, Alhaji? Ìjọ wo la fẹ́ bọ́ lóko ẹrú àwọn leaders wa? And we have them gallivanting. Wọ́n ṣe protest tó yẹ kí wọ́n expect kí bàbá Fálànà wà wájú. Tẹ bá gbọ́ excuse tó ń sọ wípé òun ò sí lára àwọn convener, and you call yourself an activist, a lawyer for that matter. Ń bọ̀ náà wà. You should come out and say the truth. We are not saying ọmọ yìí dẹ̀ tún jáde, VDM tún jáde, ó ní òun respect yín, àwọn nǹkan tẹ́ ti ṣe lẹ́yìn òun ló fi lòun fi rí yín bí hero. Ó tún wá apologize. Àwọn èèyàn bá wípé kí ló dé tó fi apologize. So second video tó gbé jáde, second chat, voice chat tó gbé jáde nípa Bobrisky, kí lẹ ti fẹ́ sọ sí? Ó tún dárúkọ SAN náà bẹ́ẹ̀. Kí ni ẹ̀ṣẹ̀?
Again.
Ṣé gbogbo wa la fẹ́ máa wò kí lùi máa bàjẹ́ lọ ni, Alhaji? Ẹ̀ ń sọ pé àwọn èèyàn jápa, àwọn youth jápa. Why? Àgbàlagbà gan tó ti darúgbó ń wábi tó fẹ́ sá lọ nínú Nàìjíríà. Because of what? Because of hardship, because of injustice, because of insecurity. Ìjọ wo la fẹ́ ṣe léyìí dá, Alhaji? Ìjọ wo la fẹ́ ṣe léyìí dá? Ọ̀rọ̀ Mohbad tó wà lọ́wọ́ yín, ìmọ̀ tó bá pe bàbá Fálànà, ó yẹ kó dìde ni gẹ́gẹ́ bí nǹkan tá a mọ̀ wọ́n fún pé ah, mo lọ́ fìyà jẹ báyìí. Ìwà ń wò ó níran tó bá jẹ́ ní ìdálẹ̀ ni, Alhaji, ó tì o. Ìjọba máa dúró ni. It will cost them anything. Wọ́n máa wá ìdí ọ̀rọ̀ yẹn tí ò dẹ̀ ní gbà wọ́n lákòókò, tó dẹ̀ yẹ pé bí gbogbo proceedings ẹjọ́ yẹn bó ṣe ń lọ ní court náà máa fi hàn wá lórí TV. Ibikíbi tí bàbá Fálànà, tí bàbá Mohbad bá dẹ̀ ń lọ, wọ́n máa ní Anthony, a máa rí àwọn activist lawyer tó máa tẹ̀lé wọn kiri, tó dẹ̀ máa ṣe press conference lóòrèkóòrè. Níbo làwọn tí wá wà? Where are they? Tó jẹ́ pé kò sẹ́nì kankan tó lè sòótọ́ ọ̀rọ̀, you will go after them. Where? Ọ̀rọ̀ kan tí bàbá Mohbad ń sọ ló ń tẹnu mọ́ tí ò yí padà. Tẹ́ bá dẹ̀ tún wo fídíò chat call Bobrisky, ẹ rí i pé lára àwọn tó ń ṣekú pa Mohbad, tí Mohbad competition, ó dárúkọ wọn. Alhaji, ẹnìkan lára àwọn nǹkan tí mo wò lánàá, tẹ́ bá rí àwọn tí wọ́n ní wọ́n dáwó fún Bobrisky, maybe after tó kúrò ní cell. Àbú ìbẹ̀lú wà ń bẹ. Àwọn orúkọ kan tí mo rí, ó ń yà mí lẹ́nu.
Victor
Why? And the truth of the matter is that tẹ́ bá fẹ́ justice kó wà, kí àìṣedé àyè gbogbo ìwà àbàjẹ́ kó dópin, you have to follow the money. Godfather tó ń dárúkọ yẹn, ó tún wà nú àwọn tó ń dáwọ́ fún 10 million. Who is the godfather?
Ṣé ẹni tí ò wá ní godfather, ṣé kò lọ́lọ́run ni? Ṣé kò lẹ́jẹ̀ lọ́rùn ni? Ìjọ wo la fẹ́ sinmi ogun? Tó jẹ́ pé tá a bá rò tọ̀rọ̀, á fi òótọ́ ọ̀rọ̀ lẹ̀, á fẹ̀ tẹ́lẹ̀, á máa palàpalàpà.
Nàìjíríà.
It's shameful that common man, àwọn tí ó jẹ́ pé ibi ń pa wọ́n tún ń wọ ẹgbẹ́ wọn tẹ̀mí ń pa lọ́wọ́ níbí báyìí, àwọn tó jẹ́ pé wọn ò ní shelter, even àwọn tó ní shelter tó jẹ́ pé ọwọ́ wọn kò, iṣẹ́ tó ń ṣe kò tó wọ́n jẹ. Alájì, wọ́n ní nǹkan tó ń pè ní program tó ń pè ní SNAP. Wọ́n máa fún wọn, wọ́n á lọ fi gbóúnjẹ ní grocery store every month ni, every two two weeks ni. Alájì, we have the money in Nigeria, we have the resources. Ìjọba Nigeria, you are getting tears from our eyes. Ìyá àgbàlagbà, bàbá yẹn bímọ.
Ẹ mọ́mí, Ọ̀rọ̀ Nàìjíríà ọmọ tó sunkún sí.
ọmọ ẹ̀kọ́.
Wàláì.
Sunkún sí mọ́mì.
Olúwa ni ọkàn máa sunkún lójoojúmọ́ ni o.
Àbí o, láì ṣẹkún ayọ̀.
Ríran Alájì, Àgbàlá Gabriel ó gbalé fún wọn.
Bẹ́ẹ̀ni.
Wọ́n fọ́ ní ìṣe A to Z. Ó tún ra nǹkan tí màmá yẹn máa tà.
Bẹ́ẹ̀ni, ìjọba ló yẹ kó ṣe.
And Nigerian government, you sat there and you are watching.
Ojúṣe ìjọba ni bọ̀ bọ̀ wọn ò ní ṣe ń tiwọn.
Ẹni tó wà láyé Kò rí justice gbà, kò rí security. Torí ẹ̀ lọ́rọ̀ wọn Nigerian government kò fi jọ mí lójú. And that is the handwriting we are seeing concerning Mohbad case. But bọ́n bá fẹ́ kọ́ tó bá kọ̀, as long as God live it, kò síbi tó fẹ́ gbé lọ, a máa gba justice.
Àmín.
Orí Mohbad, gbogbo nǹkan tó ṣókùnkùn náà máa tú jáde.
Àmín o.
Lágbára Ọlọ́run. Ẹ ṣé àti
Ẹ ṣeun ma.
Ẹ ṣé gan ma.
Bàbá ẹ rẹ bọ̀ níjọ́ Saturday.
Bẹ́ẹ̀.
À wà nírètí.
Ẹ bẹ́ẹ̀ni, ṣòro ẹ ṣe gan mọ́ mi.
Ẹ ṣé.
Ẹ ṣé gan ma.
Yes, sir. Ó dàbọ̀.
Ọpọlọ tó fi gbẹ̀tọ̀ yìí kalẹ̀ o.
Ojoojúmọ́ ni ó máa dọ̀tún sí Quadri ọmọ Hamzat, ìwọ ò ní kánjú kú, wọn ò ní.
Bó o ṣe ká mú call bíi méjì kan sí.
Ẹ jẹ́ àmú bíi méjì sí i.
Ká mú Ká mú ká mú ju ẹnu.
Kọ́lé tètè bá mi pa àdùfẹ́ lọ́wọ́ kan. Àwọn lọ́jọ́ pé.
Ọlọ́wọ́ bọ́tì rèé.
Ọlọ́wọ́ bọ́tìnì.
Jíjẹ́ bàjẹ́, àwa nìyẹn o.
Bàbá.
Alóògùn mọ̀ṣẹ́ka ọkọ̀ àǹtí Kúdí.
Àbọ̀ olóyè rẹpẹtẹ.
Àwa nìyẹn, ọkọ àti Kúdí ìyẹn òjọ̀gbọ̀n ṣé dání kan fà ọkọ̀ Kúdí owó.
Bàbá olóyè rẹpẹtẹ.
Kéèké bàbá olóyè rẹpẹtẹ.
Bẹ́ẹ̀.
Àwa nìyẹn o, mo jáyé o. Aláàjì, mo kí yín. Mo kí yín.
Yes sir.
Jíjẹ bàjẹ́, mo kí yín o.
Yes sir.
Àti mi Àdùbí Akéwì.
Èmi nìyẹn sà.
Yeye pèpèpè.
Èmi nìyẹn o. Ẹ ṣeun sà.
Mo ṣe ti sáìtì dé sínú ọ́fíìsì nísìnyí. Mo Báwo ni?
Ẹ káàbọ̀ sà. A dúpẹ́ fọ́lọ́run, ẹ káàbọ̀ sà.
Mo ń tẹ̀lé yín bí program yẹn ṣe ń lọ. Topic yẹn gangan ni kò mi ì dé bá.
Èyá.
Okay.
Kí ni topic?
Ọ̀rọ̀ Bobrisky àti bàbá Fẹ́mi Fálànà ni.
Pẹ̀lú VDM.
Bẹ́ẹ̀ ni, Very Dark Man tó ti release àṣírí mi jáde. So
Mo ti gbọ́ láti àná.
Ìta gbéyẹ̀wò gangan nìyẹn.
Mo ti gbọ́ láti àná. But ẹ wá wo àwọn bàbá tó jẹ́ wípé tá a bá pa òwe máa lè ní pé ikú máa pòṣìkà, ṣùgbọ́n rere á ti bàjẹ́. Àwọn náà padà jáde. Wọ́n náà ń lépa ẹ̀mí àwọn, wọ́n ń lépa ẹ̀mí àwọn ọmọ wọn méjèèjì. Ǹjẹ́ wá rí i pé kò sẹ́dá ọlọ́ọ̀kan tó ń lépa ẹ̀mí bàbá àtàwọn ọmọ? Fúnra wọn pẹ̀lú iṣẹ́ ọwọ́ wọn.
Wọ́n ń lépa ẹ̀mí ara wọn.
Wọ́n ń lépa ẹ̀mí ara wọn. Ẹ ṣeun. Inú mi ti ẹ̀dùn tó tiẹ̀ jẹ́ pé eléyìí gangan lẹ treat léni, inú mi dùn. Nítorí ọ̀rọ̀ Ọlọ́run náà ti sọ pẹ̀lú ìwé mímọ́. Ó ní nípa ọ̀rọ̀ ẹnu wọn, ìwà wọn, ìṣe wọn, la ó fi ṣe kí ni?
Wọn làwọn fi mọ̀ wọ́n. Làwọn fi dá wọn lẹ́jọ́.
Òun náà la máa fi dá wọn lẹ́jọ́, la fi dá wọn mọ̀. Ẹ má jẹ́ àparọ́ fúnra wa. Àfi kí bàbá Fẹ́mi Fálànà kí wọ́n ronú pìwàdà. Tí bàbá ò bá ronú pìwàdà, bàbá yẹn ò tí ì kú, kò tí ì rùn. Gẹ́gẹ́ bí mo ṣe sọ ní May 17, mo ní bàbá yẹn máa wà lórí ilẹ̀ alààyè. Bàbá yẹn dẹ̀ máa tẹ́ lórí ilẹ̀ alààyè. Orúkọ ẹ̀ kò ní níyì mọ́. Orúkọ àwọn ẹbí ò ní níyì mọ́. Mo sọ ní May 17, mo náà fi tó bá padà ronú pìwàdà, tó jáwọ́ nínú Ẹ̀yìn kíní àwọn kí la ti ń pe anti-justice fún Mohbad, mo náà fi tí bàbá Fẹ́mi Fálànà tó bá jáwọ́, tó padà ṣe òtítọ́ lórí ikú Mohbad ní bàbá yẹn lórúkọ ilé ìtúnṣe, nítorí bàbá yẹn ti bà orúkọ ara ẹ̀ jẹ́ gangan. A gbọ́dọ̀ sọ fún yín pé tí Mohbad bá pé ọdún kan, tí ikú Mohbad bá pé ọdún kan, wọ́n ní gudugbẹ̀ máa já.
Bẹ́ẹ̀ ni, ẹ sọ bẹ́ẹ̀ lọ́jọ́ náà.
Ẹ sọ bẹ́ẹ̀.
Ọlọ́run máa bọ̀, ó máa bọ̀. Ah, mo ní gudugbẹ̀ máa já.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ṣe sọ́nà nìyẹn.
Nítorí ọmọ yẹn sọ, Mohbad sọ jọ, ó dé òun ní gbà.
Kò dẹ̀ gbà o.
Survivor ni nígbà.
Ǹjẹ́ bí pé wọ́n ti pa ọmọ yẹn, sóòlù ẹ̀dẹ̀ ti lọ, bọ́bọ́ di ń bẹ nílẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Ǹjẹ́ pípẹ́ spirit ọmọ yẹn ó sì wà pẹ̀lú gbogbo àwa tá a dúró fún justice for Mohbad títí di ìrọ̀lẹ́ yìí?
Justice, Bẹ́ẹ̀ ni.
Spirit ọmọ yẹn sì wà, ṣùgbọ́n ó ṣe ń torment gbogbo àwọn bíi bàbá Fẹ́mi Fálànà. Ẹ wo adúrú ọ̀rọ̀ tí Very Dark Man ó release jáde.
tó wú Jáde.
Ok, láti àná yẹn nísìn, kí ló dé tí wọn wá padà lọ gbé Bobrisky? Kí ló dé tó lọ kọ́ lọ tó lọ tó hàn padà lọ gbé Bobby? Ṣé bí wọn lára Bobrisky ò yá? Ara Bobrisky ò yá ní wọ́n wá sí kinní ní ọjọ́ Monday kọ́ ni. Ìgbà tó di ọjọ́ Thursday, Bobrisky ó padà release ọ̀rọ̀ jáde. Ẹni tó lára ò yá nìyẹn o, tí bàbá Fẹ́mi Fálànà back ẹ o, tí lọ́ọ̀yà Bobrisky tó ń back Bobrisky pé ara ò yá, ó lọ sí house without letter. Àwọn Nigerian leaders tó dẹ̀ wà ní house, wọ́n dẹ̀ mọ òtítọ́.
Ọ̀n dẹ̀ sọ.
Ọlọ́run máa bá yọ gbogbo Nigerian leaders tó bá ní wá lára. Ọlọ́run máa bá yọ wọn jẹ́ ní pẹ̀lú generation wọn.
Àmì alábẹ́mọ̀ ń ṣépè níta ṣàrọ̀ àárọ̀ mọ́.
Fúnra bàbá Fẹ́mi Fálànà ló ń lépa àti para ẹ̀. Fúnra àwọn ọmọ bàbá Fẹ́mi Fálànà ló ń lépa àti para wọn, nítorí ẹ̀jẹ̀ ẹni tí ò ṣẹ̀ ni wọ́n tẹ ẹ̀jẹ̀ ẹni tí ò ṣẹ̀ mọ́lẹ̀. Ẹ̀jẹ̀ àwọn ẹni ló ń bèrè lọ bàbá Fẹ́mi Fálànà. Bàbá Fẹ́mi Fálànà tí wàá fi tiwọn kó bá àwọn ọmọ tó ń bí sórí ilẹ̀ àlàyé. Ṣé bàbá Fẹ́mi Fálànà fẹ́ sọ fún wa wípé àwọn ọ̀tẹ̀ ẹ̀jẹ̀ àwọn àgbà lọ́ọ̀yà mọ́lẹ̀ nílùú Èkó kan tó débi tán délé nù? Ṣọ́bọ̀n náà ti fi ń lé fáàsì lọ́wọ́. Tó dòdò ọba díẹ̀ jẹ́ aṣọ àkéré nínú ayé.
Ǹjẹ́ sọ? Bẹ́ẹ̀ ni.
Àkéré nínú ayé.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n pa èèyàn kan fún wọn ni. Àwọn náà dẹ̀ lọ́wọ́ nínú ẹ̀. Ṣé ikú bàbá yẹn ní Èkó, ṣé ó ṣẹ̀yìn Tinubu ni àbó ṣe ẹ̀yìn bàbá Fẹ́mi Fálànà? Bàbá Fẹ́mi Fálànà, ẹ̀ tí rí nǹkan kan o, ẹ̀ tí rí nǹkan kan. Program yìí tá a treat ní May 17 sẹ, tẹ́ ẹ̀ bá jáwọ́, àfi tẹ́ ẹ̀ bá dídì jáwọ́, tẹ́ ẹ̀ dídì jáde gangan, tẹ́ ẹ pe àwọn newspaper, tẹ́ ẹ dúró ní conference gangan, tẹ́ ẹ dídì náwó yín sókè báyìí wípé ọ̀rọ̀ Mohbad, ẹ jáwọ́ nínú ẹ̀. Tẹ́ ẹ bá jáwọ́ nínú ẹ̀, ẹ ṣe ẹ̀sìn, ẹ ṣe ẹ̀sìn gbẹ̀yìn ayé yìí ni.
Ẹ ṣeun sá.
Nítorí interview tẹ grant yẹn gangan, gbogbo ọ̀rọ̀ tẹ́ ẹ̀ sọ yẹn, irọ́ lẹ̀ ń pa. Irọ́ tó tinú irọ́ jáde lẹ̀ pa. Ẹ̀yin ẹ̀ mọ̀ pé báwọn èèyàn kan ṣe ń dáàbò bo ẹ̀yin, bẹ́ẹ̀ náà ni àwọn èèyàn kan ń dáàbò bo Very Dark Man. Ẹ wo irú ọmọ tó jáde tó sọ̀rọ̀ ẹ̀ tó ń sọ̀rọ̀ sí bàbá Fẹ́mi Fálànà. Ẹ bàbá Fẹ́mi Fálànà, ẹ padà ronú, ẹ padà jáwọ́ nínú anti-justice for Mohbad.
Ṣeun. Ẹ ṣeun.
Ẹ ṣeun tó tọ́. Tẹ́ ẹ bá ṣeun tó tọ́, ẹ wà lórí ìlàlàyé. Gbogbo tẹ́ ẹ fi ọwọ́ ara ẹ ṣe pẹ̀lú èso yín pátápátá, wọ́n máa ìbàjẹ́ mọ́ ẹ lójú ni.
Ẹ ṣeun, engineer.
Ẹ ṣeun sá.
Ẹ ṣeun, ẹ máa fẹ́ sọ̀rọ̀.
Ẹ ṣeun.
Yes, sir.
Tẹ̀bí tara tójú.
A kí olórí Rẹ̀mí káàbọ̀ láti United Kingdom.
Ẹ káàbọ̀ ma.
A kí yín àti rí ọwọ́ yín bẹ̀ o. Bákan náà, DJ Babs Ifá Olókun àsọ̀rọ̀ àwọn ti
Àwọ̀ rè.
Àwọn ọmọ rẹ̀.
Àwọ̀ rè.
Odi fún ọlọ́pàá sọ̀rọ̀ dayọ̀ tí ti dá.
A kí Alájà Bùnmi Àti àǹtí Mọ̀dí.
Mọ́dì náà.
Àǹtí Mọ̀dí.
Ìyá àwọn bọ́ìsì.
Ẹ
Ẹ káàbọ̀ mà.
Pé wọ́n káàbọ̀ sí orí ètò yìí.
Yes ma, ẹ káàbọ̀.
Ah, ẹ jẹ́ àgbà apá ọ̀dọ̀ Jagun, bóyá bẹ́ẹ̀ la máa gbà lọlé.
Jagun kọ́ sáré bá wa kó ńlẹ̀ pàápàá.
Ẹ kúrọ̀lẹ́ o.
Hello sir, ẹ kúrò lẹ́ sà.
Jagun.
Àwa nìyẹn sà.
Agége lọ̀gá wà, Agége lọ̀gá ń gbé.
Ẹ gbógun mi ló open floor, Jagun ló kẹ́sẹ̀ ètò ńlẹ̀, ó yá. Àwa nìyẹn.
Ẹ ṣeun sà, ẹ káàbọ̀ sà. Yes sà. Alhaji náà kì í, àwọn náà kì í sà. Àwọn ẹwọ, ẹ ṣeun.
Ẹ ṣé gan Sà.
sà. Àmín.
Àmín.
Àmín, àmín.
Ẹ ṣé gan sà.
Ẹ ṣeun sà. Bẹ́ẹ̀ni.
Àmọ́. Bẹ́ẹ̀ni.
Ló yẹ kó sọ. Àgbáyé sà. Bẹ́ẹ̀ni sà. Bẹ́ẹ̀ni sà. Tó ń ṣe fún wọn, bẹ́ẹ̀ni.
Kó tó kú. TB Joshua sọ yìí ẹni tó máa ṣe Nàìjíríà tí Nàìjíríà máa fi dáa ẹ ó lọ, kò sẹ́ni tó mọ̀. Mò ń wò ó dà pé fẹ́ dark man lẹ́nu. Wàláì, because gbogbo nǹkan tí bẹ́ẹ̀ dark man ṣe yìí, ta ló lè ṣe, ta ló lè dánwò? Ó kẹ́ ẹ wo Ṣeun Kútì náà. Ṣèbí Ṣeun Kútì lè ti sọ ọ́ sí ẹ pé kí bẹ́ẹ̀ dark man kó má pè wọ́n mọ́, kó má sọ anything, any information má jẹ́ kó mọ̀ mọ́. Ṣé ọmọ 20 kan ti fún Very Dark Man bó ṣe wà yẹn, ṣé ọmọ 20 kan ti fún òun náà abẹ́lẹ̀?
Hmm.
Ṣé ọmọ 20 kan fún tó dẹ̀ dúró lórí wípé òun ò ní gbàṣẹ? Tá a bá nírú Very Dark Man yẹn, tá a bá nírú ẹ̀bí mẹ́ta ní Nàìjíríà sí mẹ́rin, Nàìjíríà máa change. Bẹ́ẹ̀ni, àwọn ẹni bí yẹn, àṣírí wọn máa tú síta. So gé gbogbo àwọn tó ń ṣe politician ẹ̀, gé pọ̀ jù wọn, gé ló pọ̀ jù wọn. So pọ̀rọ̀ tèmi ò pọ̀rẹ́pẹ́tẹ́ mo gbọ́ pé Mohbad ti sọ, ó ti sọ tẹ́lẹ̀, ó ti sọ̀rọ̀, ó ní eléyìí ló máa fi ṣàṣemọ̀, òun dẹ̀ ló máa fi ṣàṣemọ̀ lóòótọ́. Ṣiṣẹ́ ṣiṣẹ́ ti bá wọ̀ àbí Mohbad pọ́dún kan, ó pọ́dún kan, kò ṣe jẹ́ oṣù 3 gbọ́ lórí ẹ̀. Ẹ wo nǹkan tó ń ṣẹlẹ̀, ẹ wo nǹkan tó ń ṣẹlẹ̀ náà. Ṣé tó bá wù kó ronú pìwàdà, kó má jáwọ́ nípa case Mohbad, tó bá dẹ̀hùn kó jókòó lé, kó wo nǹkan tó máa padà gbẹ̀yìn ẹ̀.
Ẹ ṣeun sà.
Ẹ máa tó lọ.
Ẹ ṣeun, Jagun.
Ẹ ṣeun gan ni.
Agége lọ̀gá wà.
Ẹ já máa lọ, ká lọ gbáradì fún abala kejì nígbà tí a máa gbàlejò bàbá Mohbad. Ẹ já máa lọlé, ẹ jẹ́ adágbére.
Ǹjẹ́.
Àǹtí Àdùfẹ́, ẹ̀yin ló kù tẹ́ jíǹde báyìí.
Àwọn tí within 3 minutes àwọn jíǹde.
Àwọn tí ṣe tí wọ́n jọ Sunday. Ẹ̀yin ẹ lò 3 days.
Ẹ má jẹ́ ǹjọ́, ẹ jẹ́ kí mi lo bí 7.
Àbí kọ́ ló 3 months.
Olú ẹ̀ ti ń Tàdé.
Irọ́, wọn lè wúyín padà.
Ìgbà tí mi ò ṣe kinní.
Mohbad.
Ayi, Mohbad ti ẹ̀ kọ́.
Mohbad go pẹ́.
Tọ́ ó yàn ṣeun, ọlọ́bẹ̀ ṣeun, gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá wa jẹ́, ẹ kú ìbínú, adúpẹ́dúpẹ́, adúpẹ́ pé òkun tẹ́ ń bá wa lọ látàárọ̀. Gbogbo yín pátápátá la kí, ẹ kú etí ìgbọ́ wa.
Adúpẹ́, Adúpẹ́.
Ẹ kó tó dìgbà táwọn máa padà pàdé lórí abala kejì, ẹ̀yin lẹ́ẹ̀ máa wá, àwa lẹ́ẹ̀ máa bá. Orúkọ mi ò yí padà, Àdùfẹ́ Alóyin lóhùn yín náà ní QH Radio International Santa yèyé pèdèpèdè. Ó dàbọ̀.
Ǹjẹ́ ká àwa ń fi àsìkò yìí a fi ń sọ fún yín pé láìpẹ́ láì jìnnà a máa tó padà, kò ní ju 40 to 1 hour lọ.
30 minutes.
Mi ẹ má jà parọ́, Aláàjì ní tó wà nílẹ̀ yìí, 40 to 1 hour gẹ́gẹ́ ká ṣe bẹ́ẹ̀.
Àwọn ẹ má kúrò mẹ́ o, kọ́ má kúrò mẹ́.
Ẹ má kúrò ńbẹ̀, ṣáà máa
Ẹ má kúrò mbẹ́. Ẹ wo àwọn orin lọ́lọ́kan ọ̀jọ̀kan ó ń lọ ni. Balógun Abájídé lórúkọ tèmi tí gbogbo yín mọ̀ sí DJ Babs J. A nífẹ̀ẹ́ lè ṣe ìkẹyìn, à ń bọ̀ lágbára Elédùmarè.
Tó bó ṣe jẹ́ nìyẹn, gbogbo ẹ̀yìn yẹn wa, ẹ ṣeun, á tún pàdé lábala kejì.
Iléeṣẹ́ Renix Reshape tó yọ lára ọ̀tọ̀ pẹ̀lú àwọn oògùn ìbílẹ̀ tá a fi wí àti gbòṣe. Renix Reshape apps ní jẹ́ káàbọ̀ o. Ta ló sọ pé kò séwé? Ta ló sọ pé kò ségbò? Ewé ń bẹ, egbò wà tí ń jẹ́ bí idán. Èyí ló mú kí iléeṣẹ́ Renix Reshape ó tún yọ sí bọ́ńbọ́ láti ṣàlàyé àwọn oògùn ìbílẹ̀ tá a ṣẹ̀ṣẹ̀ gbé jáde. Ṣe bẹ́ẹ̀ rántí Renix Reshape supplement? Ìyẹn àwọn oògùn tá a gbé jáde tẹ́lẹ̀ níléeṣẹ́ wa tó ń ṣiṣẹ́ láti gbógun ti àwọn oríṣiríṣi àrùn tó ń bá wa fínra lágọ̀ọ́ ara, láwọn bíi BP Knockout, Charger Bloom, Ọkàn Organic Capsule, Ọkàn Valina Collagen, Revive 40X, Renix Organic Pea Protein, Cognop, Ìṣètò Liquid, Awogba àrùn, Fibrous Liquid, Migration 7 àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Aláyọ̀ láti sọ fún yín pé àwọn oògùn yìí sì ń ta warawara o, ṣùgbọ́n látàrí ìwádìí ìmọ̀ ìjìnlẹ̀ ojoojúmọ́ nípa ohun tí a lè fi wí àtegbò ṣe tí ò fìgbà kan dáwọ́ dúró nílé iṣẹ́ wa, ìdí nìyí tá a fi mú àtúntò bá àwọn oògùn tá à ń gbé jáde lọ́wọ́ yìí, èyí tá a pe orúkọ rẹ̀ ní Renix Reshape apps, oògùn ìbílẹ̀ tá a ṣe pẹ̀lú agbára ewé àtegbò àwọn baba ńlá wa, láwọn bíi anti hemorrhoid tá a ṣe lóníkóró, ìpara àti tíì. Man Booster Pro ńkọ́? Ó wà ní oníkóró, tíì àti olómi. Ṣe ti gbọ́ nípa Túdé Pack, egbòogi ajẹ́bí idán Túdé tá a ṣe sí powder? Ọṣẹ rẹ̀ wà, ó wà lólómi, spray rẹ̀ náà wà tá a lè tẹ̀ sára tá a bá múra tán, àti oyin Túdé fún lílá. Àní BP Knockout Pro Organic àti PP7 Natural Antibiotics Liquid tá a ṣe ní olómi àtoníkóró. Bákan náà la ní Arthritis Relief Pack tá a ṣe ní oníkóró, ọṣẹ rẹ̀ náà tó wà tó fi mọ́ tíì àti ìpara. Herbal Flow Tonic wà, Rendiabetes lóníkóró àti tíì, Sleeping Flex Herbal Tea wà, àní Slim Fit Natural Weight Loss lóníkóró àtolómi, Fibroid is wà, Ìṣètò Free AB and C, Fresh Mind Tea tó ń ṣiṣẹ́ fún cholesterol àti ìríran ojú, Cure Relief wà, ògùn ìdákọ́lẹ̀ wà, ògùn ojú ń bẹ, Hepatitis B Relief lóníkóró, olómi àti powder. Àní Herbal Essence Organic tó ń ṣiṣẹ́ fún kòkòrò inú ẹ̀jẹ̀, Sakuflo náà ò gbẹ́yìn, olómi wà, oníkóró àti tíì, awogbarun liquid ń bẹ, Fatty Blend Pro náà wà, àní olómi, oníkóró àti tíì, tó fi mọ́ Aura Clean Soap àti all purpose herbal tea tá a mọ̀ sí tíì gbogbo nìṣe. Gbogbo àwọn oògùn yìí, ewé àti egbòogi ìbílẹ̀ la fi ṣe o. Bó ṣe wá jẹ́ àjẹbí idán tó, owó péréte la tà á. Ẹ̀yin ti US, ẹ kàn sí Renix Reshape headquarter ní 440 Louisiana Street, Houston, Texas 77002. Ẹ pè nọ́mbà yìí: +1 888 896 9438. Bẹ́ẹ̀ dẹ̀ fẹ́ bá aláṣẹ iléeṣẹ́ Renix sọ̀rọ̀ tí wọ́n dá yín lónìí lẹ́yìn òsọ́kà, ẹ WhatsApp wa lórí +1 832 898 9610. Ẹ̀yin tí Nàìjà, ẹ kàn sí iléeṣẹ́ Renix Reshape tó wà ní Òde Olówó Complex, Òde Olówó Street, adjacent Namako Water, along Olisha Road, Ìjẹ̀bú Òde, nípínlẹ̀ Ògùn. Ẹ pè tàbí kẹ́ WhatsApp sórí 08106697156. Àwọn wẹ́bsáìtì wa ní www.renixreshapeapps.com tàbí www.renixreshape.com. Renix Reshape Apps, ẹgbẹ́lura kẹjẹ́rìí sagbára ìwé àtẹ̀gbò.